Ẹ káàárọ̀. Mo kí gbogbo wa pátápátá káàkiri ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá ò ní dàrú o. Gbogbo ọmọ Yorùbá lápapọ̀ tá a wà lórílẹ̀ Nàìjíríà yìí, gbogbo àwọn ọmọ Yorùbá lápapọ̀ tá a wà ní diaspora, ilé wọ̀nà wa kò ní bàjẹ́, jíjẹ mímu wa kò ní nira. Mo kí wa nílùú Ògbómọ̀ṣọ́, Ògbómọ̀ṣọ́ ajílété, ìlú tí wọ́n ti ń jẹ ká tí wọ́n tún mọ̀ kọ́ yẹ gan. Lábẹ́ bàbá wa aláṣẹ wa, ẹni ọlá, ẹni yẹni àpọ́nlé, bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, His Imperial Majesty Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Orúmọgẹ́gẹ́ ìkẹta. Mo kí n gbé kádé ọpẹ́ lórí bàbá, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, káṣí ọpẹ́ lẹ́nu lọ́kànrin kése, kírùkẹ̀rẹ̀ ọpẹ́ lọ́wọ́ kọ́ dọ́kínní. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn fún yín bàbá, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn, ẹ̀mí gígùn, ẹ̀mí gígùn àtọrọ ẹ̀ fún yín bí tí wàá òkè pẹ́ láyé tó bàbá. Ẹ̀mí àlàáfíà yín, àlàáfíà tó dáńtọ́, àlàáfíà tó jingiri, àlàáfíà tó kójú òṣùwọ̀n, àlàáfíà tó fẹsẹ̀ múlẹ̀, tó dúró símsím, kọ́lọ́n ọba kó fún ibi tí ń fún yín bọ̀ látẹ̀yìn, kó má dáwọ́ rẹ̀ dúró, kó wá jẹ́ kẹ́mi àlàáfíà yẹn kó gùn ju billions of years, trillions of years tí à ń gbàdúrà kẹlù lórí yẹ̀pẹ̀, kó gùn jù bẹ́ẹ̀ lọ. Àmì àṣẹ. Gbogbo ẹ̀yin ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́, mo kí yín lẹ́yìn tẹ́ ẹ jẹ́ ojúlówó ọmọ ọkọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́, tẹ́ ẹ dúró ti òtítọ́, tẹ́ ẹ dúró ti òdodo, mo kí yín. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́, agbègbè rẹ̀ ò ní bàjẹ́, ilẹ̀ Yorùbá ò ní dàrú, orílẹ̀-èdè yìí ò ní dàrú, a ò ní rógun, a ò ní rí wàhálà, a ò ní rí fìtínà, a ò ní rí jáìsìn. Gbogbo bí wọ́n ṣe múra kankan kó dìjà, kó di wàhálà, kó dogun, Ọlọ́run ó kó wa yọ. Ẹ rí i pé ọ̀gá wọn ni mufti ìlú wo aláyà sẹ́ńdì, aláyà ẹ̀rìmọ̀. Ẹ rí i pé ọ̀gá wọn nu. Òun náà sì ni bàbá tẹ̀ ń wò ń sàlẹ̀ yìí, àfa tẹ̀ ń wò ń sàlẹ̀ yìí, òun náà ni mo sọ pé aládùúgbò tí òun nìyẹn, òun ni ó jẹ́ kí wọ́n rí òun yọ, òun ló dúndùn pé wọn ò ní róun yọ. Díàfọ̀ ọ̀nà èrú tó náà gbà joyè, oyè tí ọ̀tọ̀ sí ní ẹ ti gbà lọ́wọ́ rẹ̀ yẹn, ẹ̀ òun náà dúró tì. Ẹ rí i pé mọ̀ wọn jọra wọn, ìmọ̀ wọn jọra wọn. Ẹ rí i pé wọ́n pọ̀ ńbẹ̀. Ọ̀bọ̀ Olúwo náà ẹ bákan náà ni wọ́n, bàbá Wàsíìrì náà bákan náà ni wọ́n, ìkan ògbé kan ni wọ́n bí òwú jàǹgó. Wọ́n kúnnú ìlú wo ni wọ́n kúnnú bẹ̀tẹ́ pé ẹ̀sìn Islam yìí ò yé wọn rárá, ẹ̀sìn Islam yìí ò yé wọn. Ẹ rí i pé mufti báyà sẹ̀ǹdì yẹn, òun ló dàbí ẹni pé wọ́n ń dà lú Ògbómọ̀ṣọ́ rú, tọ́wá kó sí bàbá wa His Imperial Majesty Ọba Ghandi Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Mùsífìlà forí adé bàbá, kájọ ọpẹ́ lórí, bàtà ọpẹ́ lẹ́sẹ̀, kírúkẹ̀rẹ́ ọpẹ́ lọ́wọ́. Ló dàbí ẹni pé wọ́n ń fòrò ẹ̀mí ara rẹ̀ láti pé ń fòrò ẹ̀mí bàbá wa. Ẹ wá rí i pé bí ẹ bá ti rí mufti ìlú Ìwó yìí, ẹ fura síbẹ̀ dáadáa, ẹ fura síbẹ̀ dáadáa. Ẹ rí i wípé ọ̀pọ̀ èèyàn tẹ́ bá wo fọ́nrán rẹ̀ báyìí, ẹ wo fọ́nrán tẹ́ bá ti gbé jáde, ẹ wo kọ́mẹ́ǹtì lábẹ́ rẹ̀, ẹ rí i pé èébú oríṣiríṣi ni máa kún abẹ́ rẹ̀. Òun ni bàbá yìí fi ṣe alátìlẹyìn. Ẹ̀yin Ògbómọ̀ṣọ́, mo kọ́ kí n pé ẹ kú rọ́jú, Ọlọ́run ó kó wa yọ ńbẹ̀ torí ó ti dìṣòro àgbáyé. Ọlọ́run ọba yóò kó wa yọ, yóò kó wa yọ, Ọlọ́run ó kó wa yọ. Ẹ rí i pé ọ̀tọ̀ níbi tí a ti ń sè, ọ̀tọ̀ ní ibi tí ti ń yọ ooru, ṣùgbọ́n Ọlọ́run ọba ń bẹ láàyè rẹ̀, kò kúrò ń bẹ̀. Ó fẹ́ ká kẹ́kọ̀ọ́ nílùú Ògbómọ̀ṣọ́ ni ẹ kọ́ kìí ṣe ìlú Ògbómọ̀ṣọ́ nìkan. Ẹ rí i pé ọ̀rọ̀ arákùnrin tẹ́ ń wo, ọ̀rọ̀ àfáà yìí, ó ti mú kí gbogbo àwọn ọba ọgbọ́n, gbogbo ìlú ọgbọ́n, ó ti ra làákàyè fún kálukú. Wọ́n bá yan oyè kan ṣe yẹ, rí i pé òǹkálukú ń farabalẹ̀ ní, òǹkálukú ń farabalẹ̀. Ẹ rí i pé ti Àwùjalẹ̀ tìjẹ̀bú Òde tí a fẹ́ yẹn ń sin báyìí, ẹ rí i pé ètò wọn fi ń tò, wọ́n wá ń kígbe kí àwọn ọmọ rogun àsáwọ̀. Kí ni ìtumọ̀ àsáwọ̀? Fídíò yẹn náà sì ń bọ̀ wá, ẹ gbádùn rẹ̀, ẹ gbádùn rẹ̀. Gbogbo àwọn tó múra láti díje, ẹ tí wọ́n ti ń yẹ̀ wọ́n wò láti díje fún Àwùjalẹ̀ of Ìjẹ̀bú Òde, àwọn tọ̀hún náà wá ń pariwo wípé àwọn tó jẹ́ baálé ilé, àwọn tó jẹ́ mọ́gàjílé ń pariwo wípé tọ̀ Kí wọ́n ṣe screening dáadáa o. Ọlọ́run má jẹ́ ká rí ogun àsáwọ̀. Àsáwọ̀ yẹn ń túmọ̀ sí wípé ẹni tí èé ṣe mọ̀lẹ́bí wọn, tí èé ṣe ara wọn, tóun ó ti mọ ìsì ilé wọn dáadáa, tí ó wàá lọ́ra ẹ̀ mọ́ ẹnìkan lẹ́sẹ̀, tí ó wàá lọ kó sàtífíkẹ́tì ẹ̀rẹ́ pé wọ́n ti mọ yanjú sàtífíkẹ́tì bọ̀ tipẹ́tipẹ́, kì í sojú ẹsẹ̀ náà wọ́n yanjú rẹ̀, yóò ti máa ṣètò rẹ̀ bọ̀ tipẹ́tipẹ́tipẹ́. Gbọ́ bá di pé wọ́n ń díje fún ọba, ipò ọba Àwùjalẹ̀ tìjẹ̀bú Òde, lónà ọba kó credential ní ó kó gbogbo ẹ̀ ní ọwọ́ nǹkan kúnra, yóò di pé yóò ṣàṣàwọ̀. Ń làwọn baálé ilé wa ń kígbe pé tọ ẹ búra o, ẹ chẹ́ẹ̀kì dáadáa o, ẹ jẹ́ screening yín, ẹ jẹ́ ó múnádóko, kọ́lọ́ mọ̀ jẹ́ kí àwọn orí ogun àsáwọ̀. Àsáwọ̀ yẹn túmọ̀ sí pé tìlú Ògbómọ̀ṣọ́ yìí ti kọ́ wọn lọ́gbọ́n. Tìlú Ògbómọ̀ṣọ́ yìí ó ti kọ́ wọn lọ́gbọ́n, ó kó kálukú lọ́gbọ́n, ó kọ́ oníkálukú lọ́gbọ́n, nítorí wípé àáfàá tẹ̀ ń wò yìí, tẹ̀ ń wò sálẹ̀ yìí, ẹ rí i pé àwọn èèyàn ń ròyìn rẹ̀, àáfàá yìí ní mọ̀ wọn lọ kàwé ọ̀dáńtọ́, ọkà kéwọ́ ọ̀dáńtọ́, kódà wọn lọ́mọ kéwú yìí gan-an, táwọn lẹ́fẹ̀ẹ́ sọpọ̀ ọmọ kéwú jù lágbàáyé yìí àbí gbogbo ayé àtọ̀run. Wọ́n fẹ́ ní bóyá sítánì ni ó tó mọ kéwú jù lọ, ọmọ kéwú jù lọ gẹ́gẹ́ báwọn yẹn ṣe ń ròyìn rẹ̀. Ṣùgbọ́n ṣe yìí wọ́n ń fà lọ, wọ́n ń fà bọ́, àwọn mọ̀lẹ́bí ń pariwo wípé bàbá yìí sara àwọn ìyẹn, bàbá tẹ̀ ń wò sálẹ̀ yìí pé kì í sara àwọn, àsáwọ̀lélẹ́ yìí o, wọ́n lu máwọn ni o, ìní wọ́n ń fà lọ báyìí tí ń lọ bí ọdún 2, ọdún 3, ọdún 4 ṣe báyìí. Ẹ rí i pé ó rọrùn láti sá wọlé, ó rọrùn láti sá wọlé o, ó rọrùn fẹ́lómi láti sá wọlé bá ti ráwọn yẹn lọ́sẹ̀ mọ́. Ṣùgbọ́n tó bá wá sá wọnú ilé tán, ṣe mọ̀ pé Ọlọ́run ọba nìkan ìlókù sọ́wọ́ rẹ̀ bẹ́yẹn. Ẹ wo bàbá yìí bí a ṣe ń fà tó, bí a ṣe ń fà tó, kó fi bàbá rẹ̀ hàn, kó fi bàbá bàbá rẹ̀ hàn, kó fi bó ṣe jẹ́ hàn nínú ẹ̀hún mọ̀lẹ́bí Ayílára. Ẹ rí i pé kọ́dà olóhùn yìí sọ ìtàn fámílì òun ń ta ni ọfẹ́ mọ́ sí nàìjíríà ti sọ tán lórí mọ́mbàrí, ṣùgbọ́n tàn fámílì rẹ̀, ìtàn bàbá rẹ̀, olóhùn ò lè sọ lórí mọ́mbàrí. Ẹwà rí ẹ̀ sìn báyìí tí wàá fi ń yé wa wípé sọdájú sáká wípé bàbá yìí, bàbá ńlá wà ní funfun yìí, sójúlówó bíbí ọmọ ilé Ayílára ni? Ṣé ojúlówó bíbí ọmọ inú ìlú Ògbómọ̀ṣọ́ gangan ni? Tọ́lá àwọn kan ń pariwo, wọ́n ní kì í sọmọ Ayílára ni. Kọ́dà àwọn kan tó ń sọ níbi pé àní èso ọmọ Ògbómọ̀ṣọ́ sẹ́, ìlú òwa lọ́jẹ́ ọlọ́mọ̀sánú wa, ọlọ́mọ̀sánú wa. Fídíò tẹ́ wàá ń wò yìí, ìlú Ọ̀yọ́ ni ó ti lọ ṣe wáàsí yìí o. Ìlú Ọ̀yọ́ ló wà yìí, ìlú Ọ̀yọ́ Aláàfin Òjò Pàṣẹkẹrẹ ọmọ Àtìbà. Wọ́n ń pọ̀ lówó kó gbowó, wọ́n ń pè ọ̀fà kó pé kó fẹ́ rúlẹ̀ kó lè bá a dá pọn kọ́mọ ọba Adéyẹmí. Ọba Adéyẹmí kọ́ ló wà ń bẹ̀ báyìí. Bàbá wa Akíìmù Ọ̀wọ́ Adé olówó ẹ̀tù kó lè rí jẹ́ ń bẹ̀ ní mẹ́sì máa ń kí àwọn Ọ̀yọ́ nù. Ẹ̀yìn Ọ̀yọ́ mọ̀ bínú mo bá rí i kì bó bá dẹ́kun díẹ̀ káàtó, ọmọ yìí mọ́jẹ́ bá ń ṣe àtúnṣe rẹ̀. Ẹ rí i pé ìlú Ọ̀yọ́ ló wà yìí, ìbẹ́ tí ń wé láwàní fún ìmáàmù Ọ̀yọ́ tuntun, ìmáàmù Bilal nílùú Ọ̀yọ́, ìmáàmù àgbà ìlú Ọ̀yọ́ nù. Ìbẹ́ tí ń wé láwàní fún wọn, á fún níbi ìṣẹ́jú 10 òfìsè wá sí ń bẹ̀. Ṣùgbọ́n ẹ̀rí parákùnrin tó mú mi ṣe fídíò yìí gangan, yẹ̀yẹ́ ní mọ̀ yẹ̀yẹ́ ọba ìlú rẹ̀, ìmọ̀ yẹ̀yẹ́ ọba ìlú rẹ̀ ní His Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọ̀gẹ́gẹ́ kẹta, kádé ọpẹ́ lórí bàbá. Ìmọ̀ yẹ̀yẹ́ ìlú rẹ̀, ìmọ̀ yẹ̀yẹ́ ọba ìlú rẹ̀. Ṣùgbọ́n tó bá dèlú onílùú, yóò wá pọ̀ ọba yẹn lé, yóò yẹ sí gan ipò tí kò gbọ́ba ìlú tiẹ̀ sí, yóò gbọ́ba ìlú yẹn síbẹ̀, yóò pọ́n lé, yóò kẹ́, yóò gẹ̀ ẹ́, tí gbogbo àwọn èèyàn bí wọ́n máa wò pé èèyàn rẹ̀ pin sára bàbá yìí, èèyàn rẹ̀ ó pin sára rẹ̀ pátápátá tí ò sí àbàwọ́n kankan tó dọ̀tí lára rẹ̀. Ìyẹn àwọn tí ó mọ̀ ọ́ délé, ìyẹn àwọn tí ó mọ̀ ọ́ délùú rẹ̀, tí ó mọ̀ pé ìlú rẹ̀ ti ń kílèmù Ògbómọ̀ṣọ́, Ògbómọ̀ṣọ́ lòun, tí wọ́n mọ̀ ọ́ débẹ̀. Ṣùgbọ́n ẹni bá wà mọ̀ ọ́ délé, ẹ̀rí wípé ń ṣàpọ́nlé àwọn ọba ìlú onílùú ìlú míì.
Ṣùgbọ́n bàálù tiẹ̀ gángan, ó máa ń yẹ̀yẹ́ rẹ̀ ni, ó máa ń yẹ̀yẹ́ ọba ìlú ẹ̀ ni, tí gbogbo àwọn èèyàn wá ń pariwo, àwọn làákàyè, àwọn ọlọ́gbọ́n, àwọn olóye, wọ́n á máa ń pariwo fún wípé pọ́n ọba ìlú ẹ̀ lé, pọ́n ọba ìlú ẹ̀ lé. Dẹ̀ń kí ló fà á tí fi ń yàkàyàkọ̀ ọba? Torí pé a ti gbọ́ náà rí wípé àwọn pẹ̀lú bàbá wa His Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọ̀gẹ̀gẹ̀ kẹta kí wọ́n jọ wà tẹ́lẹ̀ náà ni. Bàbá jẹ kábíyèsí ní àpèrè, àáfàá yìí jẹ lèmọ́mù f'Ògbómọ̀ṣọ́, ó sì wá jọra wọn, kò jọra wọn. Kìrìsìtẹ́nì ni bàbá kí wọ́n tó joyè, mùsùlùmí ni àáfàá yìí. Sọ́jọra wọn àbí ọ̀jọra wọn? Kò jọra wọn, kò jọra wọn rárá. Orílẹ̀-èdè Nàìjíríà ni bàbá yìí gbé, òkè òkun ni bàbá wa His Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi gbé kó tó di pé wọ́n wálé. Sọ́jọra wọn àbí ọ̀jọra wọn? Kò jọra wọn. Ẹwà nìyẹn sìn báyìí. Sọ́jọ́ orí làápọ̀ papọ̀ ni? Ṣé oore tọ́lọ̀ ń ṣe fún kálukú wọn lápọ̀ papọ̀ ni? Kò papọ̀. Òǹkálukú wà ní ààyè rẹ̀. Bàbá wa His Imperial Majesty, àwọn wá jọba láyé ọ̀tọ̀, àáfàá yìí wá jẹ lèmọ́mù láyé ọ̀tọ̀. Ọlọ́run sì kẹ́ bàbá wa Ghandi, Ọlọ́run pọ́n wọn lé. Lèmọ́mù yìí ti jẹ kó tó di pé bàbá wa ọba Ghandi jẹ ọba. Gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́, lèmọ́mù ti jẹ ìmáàmù àgbà f'Ògbómọ̀ṣọ́ láyé bàbá wa ọba Jagungbadé, Jimoh Jagungbadé kẹta ló ti jẹ́. Wọ́n ní kọ́dà ọjọ́ ìtàn ọ̀fẹ́ mọ́tò bóyá 21 days ní àbóṣù kan wọ́n pè ní tí bàbá fi wọ, tí bàbá fi wàjà. Wọ́n sì ní kó tó di pé bàbá wàjà yẹn náà, wọ́n ti níkùn sínú pẹ̀lú fámìlì tó lóun ti wá, táwọn ti dúró pé eléyìí sara àwọn sẹ́ẹ̀, eléyìí ò kì í sara àwọn, wọn lu máwọn ni. Wọ́n ní ìwé tí wọ́n kọ láti lọ fún bàbá wa Jimoh ọba Jagungbadé kẹta tán gbéṣẹ́, wọ́n ní wọn ò jẹ́wèé ọdọ́dọ̀ bàbá. Wọ́n ní wọ́n ń dínà ìwé yẹn ni, wọ́n ń dínà rẹ̀ ní bọ́ padà wá dọ́dọ̀ bàbá bí ọ̀dọ́dọ̀ bàbá. Èmi ò tí ì rí àárín yẹn dáadáa níbà ní sọ̀rọ̀ débẹ̀. Ẹ̀wà àárín yẹn sìn báyìí. So wọ́n ní látàrí bàbá wọba Jimoh Jagungbadé, wọ́n ti ń fa awuyewuye lórí oyè lèmọ́mú àgbà láàrin àáfàá ọjà agbóyè, àáfàá tọ́líà àti ẹnu ẹbí tó lòun ti wá, mọ̀lẹ́bí Ayílára ní Ògbómọ̀ṣọ́ ní ẹni tí ń fà bọ̀. Kó a tó di pé bàbá ọba Jimoh Ajagungbadé àwọn gbéṣẹ̀, wọ́n ní làwọn yẹn sọ pé kò sí tẹ́lẹ̀ yẹn ju àfi tọ́ba míì bá jẹ, àfi tí ọba míì bá dé ló lè yanjú ọ̀rọ̀ yìí. Tá a bá sì ní parọ́ lóòótọ́, ibi tọ́ba tó ń bá ṣe é dé, ibẹ̀ lọ́ba tí bí náà bá tó dé, iṣẹ́ tọ́ba tọ̀hún ṣe bọ̀, ọba yìí ní ó kọ̀ntínú rẹ̀. Ìyẹn ò sínú pàǹjáyàn rẹ̀ mọ́. Ọba titun ìní ò tún máa ṣàtúnṣe lọ lórí iṣẹ́ tó bá wà nílẹ̀. Èyí tó bá yẹ kí wọ́n ṣàtúnṣe lórí rẹ̀, wọ́n ó ṣe. Ètò ẹ̀kọ́ wà bí ó wà bẹ́ẹ̀, ètò ẹ̀kọ́ tó mú new innovation wọ inú ìlú Ògbómọ̀ṣọ́ ni ó sì máa ṣe lọ lọ́pọ̀ ọ̀jọ̀ kan nìyẹn, tí gbogbo ó fi máa jọra wọn, tí ìlú ó fi máa tùbà, tí ó máa tùṣẹ́. Wá tó di pé bàbá yìí náà wọ́n lọ lọ agbódò ibi à ń bọ̀ wá bí ọ̀rọ̀ fídíò yìí o, ṣùgbọ́n tí n bá tọ̀ kẹ́jẹ́kẹ́jẹ́ báyẹn kò ní yí ọ̀pọ̀lọpọ̀. Fídíò yìí náà rí i pé bàbá yìí ò lè ṣe kọ́mọ́ tayọ ààyè, kò lè ṣe kọ́mọ́ sọ̀sọ́kúsọ, kò lè ṣe kọ́mọ́ dá wàhálà lẹ̀. Ẹ̀ à sì ń bọ̀ wá lórí fídíò, but kí n yànnà náà wọ ọ̀rọ̀ yẹn kó lè yé wa dáadáa. Ẹ dẹ̀ rí i pé bàbá wa ọba Jimoh, bàbá wa His Imperial Majesty ọba Ghandi, bàbá ò fẹjú sọ̀rọ̀ wọn, bàbá ò dá sọ̀rọ̀ wọn, bàbá ò dẹ̀ sì gbésẹ̀ kankan lórí ọ̀rọ̀ wọn. Ẹ bàbá yìí náà ló gba ààfin lọ. Bàbá òun wà sí yìí, òun ló gba ààfin lọ. Bàbá òun wà sí yìí, òun ló gba ààfin lọ lọ́lọ́ kẹjọ ló lò fún bàbá wa His Imperial Majesty. Wọ́n fẹ́ yọ̀ ń lóyè, wọ́n fẹ́ yọ̀ ń lóyè ní o ìwọ ẹ̀yìn. Ah, bàbá gbé ọ̀rọ̀ síwájú, wọ́n gbé sẹ́yìn, wọ́n gbé yẹ̀wò, wọ́n yiri ẹ̀wò dáadáa. Ah, ẹjọ́ yìí ìṣẹ́jọ́ táwọn lè dá nínú ààfin. Ṣebẹ́ láwọn wọn bí yín lọ́mọ ó ní he, ṣebí inú ilé ayélujára ti wá ó ní he tọ̀. Ẹ tẹ̀lé wọn padà lọlé, ẹ lọ jókòó ní tùbí nùbí bẹ́ẹ̀ bá ṣe jẹ́ ìfira yàn. Ọjà tí bàbá wa His Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Olúmọ̀gẹ́gẹ́ kẹta tẹ́ni ẹ sọ fún àáfàá yìí.
Kàkà tá àáfà yóò fi wá yíjú padà tí ó máa lọ kọ́tẹ̀lá mọ̀lẹ́bí rẹ̀, wọ́n ní wọ́n ń béèrè ẹ̀tọ́ kan lọ bàbá pé bàbá ó fóun ní 20 million. Ibi owó ní ń pa wọ́n, tó ń bá ti sẹ́tù wọn, wọn ò ní sọ̀rọ̀ mọ́ pé owó ni wọ́n nídìí. Bàbá wa pe ẹni tí wọ́n jọ wáyé pé ṣé ọ̀rọ̀ yí bàbá yìí? Wọ́n pé àáfàá kan bá àáfàá sí àkàbí kan sápẹ́ nìyẹn, wọ́n ló mọ́gàjì ilé fún un. Wọ́n ní á pe àáfàá sí àkàbí pé ọ̀rọ̀ táwọn ń sọ òye bàbá yìí, mọ̀lẹ́bí ò ṣe fowó ra, kò ṣe fowó ra. Gbogbo etí báwù tó bá fún wọn, tá bá ti tún ti ná tán, wọ́n tún sigun mí sí ẹ. Bọ́wá pẹ́ bọ́yá tó bá wá rówó ná, ibi tó ń ro kàn pọ̀ fẹ́ jagun lọ yìí, ọ̀fẹ́ ṣètò lọ́bẹ̀ yìí náà ní ọ̀padà wá rìsọ́ọ̀tì sí. Ṣé bí kò fi rẹ̀ hàn lásán ni eléyìí ò nídìí owó, kò nídìí owó rárá o. Kó o fi rẹ̀ hàn, ọmọ inú ilé ni ẹ́, júwèé bó ṣe jẹ́ fáwọn ará inú ilé, kí wọ́n sì dá ọmọ dájú sáká pé lóòótọ́ lóòótọ́ ọmọ bíbí inú ilé Ayílára ni ẹ́. Kò jù bẹ́yẹn lọ, kò jù bẹ́yẹn lọ o, kò jù bẹ́yẹn lọ. Ó jẹ́ kókó tí bàbá wa àsìpẹ́ àmàjẹsọ Fọlábí tí wọ́n ní bá bàbá yìí sọ. Bàbá yìí jú padà. Ìgbésẹ̀ tí ó gbé ní pópé bàbá lẹ́jọ́ pé bàbá fẹ́ yọ̀ ń lóyè, pé His Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi pé wọ́n fẹ́ rọ òun lóyè, wọ́n fẹ́ rọ òun lóyè, wọ́n fẹ́ yọ̀ ń lóyè lèmọ́mù, pàápàá jùlọ òun èso lóyè ààfin. Ọba kọ́ ló fi ń joyè, wọ́n lọ́ba kọ́ ló ní mọ́sálásí. Ọjọ́ ẹjọ́ tí àfa àtọ́lé á pe His Imperial Majesty sẹ́ni pé ibo la ti ń sè, ibo ló ti ń yoru. Ìwọ́n ń túmọ̀ sí wípé ṣé àbòsí ò ti wọ eléyìí nú? Bẹ́ẹ̀ mi ti wá gbé yẹn gẹ́gẹ́ bí ọgbọ́n ọmọdé tèmi, ó wá dàbí ẹni wípé wọ́n fi ọ̀rọ̀ yẹn kọ́ ọba lọ́rùn so that wọn ò fi ní lè ráyè yọ bí ó tiẹ̀ yọ kìsì lójú ẹsẹ̀ báyìí náà kò ní lè ṣe é yọ, torí pé dàbí ẹni pé ọ̀rọ̀ yẹn ń rújú, ń rújú, òun gan dáùtì ara rẹ̀. Torí tí ọba dáùtì ara rẹ̀ ni àti padà sílé lọ́dọ̀ mọ̀lẹ́bí ṣe dìnira, àti padà sílé sẹ́nu ilé ní ń gbé, sẹ́nu ilé gangan ló ń gbé. Ó sàwọn fídíò kan jáde, ó nínú ilé lòun wà báyìí, ó nínú ilé lòun ń gbé, ó lòun kunlé lọ́dọ̀ òun ṣe wá òun sẹ́yìn. Àwọn mọ̀lẹ́bí tún padà ń sọ fún wa wípé kó tó di pa wọ́n mọ̀ pé kì í sara àwọn, kódà àwọn gbárùkù tí, àwọn gbárùkù tí o gbogbo ọ̀nà tíyàn fi dúró tíyàn ni làwọn dúró ti àáfàá yìí, táwọn rò pé ojúlówó ọmọ ọkọ bíbí Ayílára ni gẹ́gẹ́ bí àwọn tó mú wá. Gbẹ́ngbà táwọn padà wá rí nígbẹ̀yìn gbẹ́yìn wípé eléyìí ò kì í sara wa, ẹ má jẹ́ ká tanra wa, ẹ má jẹ́ ká fọ̀pọ̀ àpọ̀lọpọ̀ péjọ. Wọ́n ní ẹ lè jáde kó nu lé mọ̀lẹ́bí tí wọ́n fún un ni, wọ́n ní ẹ lè jáde kó ń bẹ̀. Èmi náà wá gbé yẹ̀wò lóòótọ́ pé wọ́n ṣe lè léèyàn kó nu lé bàbá èèyàn, kò lè rọrùn. Bí bàbá yìí ṣe gbónu tó tí máa tu lórí mọ́ńbàrí bíi ṣèbé, wọn ò gbọ́dọ̀ lé jáde nu lé bàbá rẹ̀ kó sì dákẹ́ símbà náà. Wọ́n lọ jáde ní wọ́rọ́wọ́, wọ́n lọ jáde ní láì pariwo, wọ́n lọ jáde kó ń bẹ. Kọ́lá àwọn nígbà táwọn rọ́bìtà ọwọ́ tí wọ́n wá ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún wọn, wọ́n nínú ilé ẹbí Ayílára yẹn, àáfàá Abdulkareem tó jẹ́ agbẹnusọ fún àwọn ẹbí Ayílára, wọ́n sọ wípé ibi táwọn wà yìí gangan, wọ́n níbẹ̀ ni inú ọ́ọ̀lù tí wọ́n wà yẹn, wọ́n níbẹ̀ ni wọ́n fún àáfàá yìí pé kó máa gbé, wọ́n níbi wọ́n pèsè fún ọ nìyẹn. Bóun lọ́wọ́ túnbẹ̀ ṣe ni, báwọn ẹbí ló túnbẹ̀ ṣe, báwọn méjèèjì ọjọ́ tún ṣe ni, àárín yẹn ò yé èmi. Wá tó di pé wọ́n gẹ̀ẹ́tì wípé à eléyìí sara wa, wọ́n lu mọ́ wa ni. Kí sì lọ́fà á? Wọ́n lọ fi interview kan, ìtàn tí ń sọ ọjọ́ mọ́tàn lé Ayílára. Wọ́n tún láwọn tó mú wá gangan tó padà tó àṣírí pé kí ni àwọn lu mọ́ yín ni pé kì í sara yín. Wọ́n níbi gòbé tí tó ti bẹ́ síta nìyẹn, tó fi di pé wọ́n ń ṣèwádìí bàbá yìí. Ẹ rí i pé àwọn kan ń béèrè wípé kí lẹ̀ ń wò tó fi dórí ibẹ̀, kí lẹ̀ ń wò tẹ́ fi gbé ọ̀pá àṣẹ lé lọ́wọ́? Ni wọ́n ń ṣàlàyé pé kò sẹ́ni tí ò lè ṣẹlẹ̀ sí wa. Àwọn tó fà lé àwọn lọ́wọ́ pọ́ mọ́ àwọn ni, àwọn ló ṣe jàǹbá fáwọn, àwọn ló ṣe kà fáwọn.
Àwọn ló sì da àwọn torí pé àwọn gbẹ́kẹ̀lé wọn, àwọn mọ̀ pé ẹ̀tàn ni wọ́n kó àwọn sí, pé bọ́ọ̀bọ iná fi bọ àwọn lọ́wọ́ àwọn ọmọ ọ̀ǹtí táṣìírí padà wá ń tú lójú kálukú náà wá pé kò sẹ́ni tí ò lè ṣẹlẹ̀ sí lóòótọ́, kò sẹ́ni tó tayọ kún ọ pákéjì ń rọ́ fún tí ó sì gbà á. Ọlọ́run bá nìkan ló tayọ rẹ̀. Ẹ wàá rí yẹn. Ṣùgbọ́n ṣe yẹ jẹ́ ká gbé ọ̀rọ̀ kan yẹ̀ wò. Ìlú Ọ̀yọ́ bàbá yìí wà, ìlú Ọ̀yọ́ ìní bàbá yìí lọ tí wọ́n ti lọ sí wáàsí ń bi ìmáàmù tuntun wíwé láwà ní wọn tí wọ́n lọ sí wáàsí ń bẹ̀. Bàbá yìí tó fẹnu já wáyà ń bẹ̀. Ẹ rí i pé kò lè jẹ́ ọmọ fẹsẹ̀ kọ, ọ fẹnu já wáyà. Mo á fẹ́ ká wo fídíò yìí, tá a bá wò ó mo fẹ́ ká kẹ́kọ̀ọ́ ń bẹ̀. Ẹ mo fẹ́ kẹ́kọ̀ọ́ ń bẹ̀. Ẹ rí i pé bàbá yìí ò lè ṣe kọ́ má tayọ ààyè. Àpọ́nlé tí èsè fọ́ba lu tiẹ̀ ìní ṣe fọ́ba lu ó ń lù. Àpọ́nlé tí wọ́n ń ṣe yógún lẹ́fi dákalẹ̀ láàrin ìlú méjì síra wọn, ìlú ńláńlá. Ẹ jẹ́ kó máa bọ́rọ̀ lọ́nà ká fi gbọ́rọ̀ rẹ̀ ká kó bá débẹ̀ á mẹ́nubà.
رسولا منهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين.
واحدا جل عن قدر وعن عدد.
يا واحدا جل عن قدر وعن عدد.
أشكو إليك ولا أشكو إلى أحد.
أشكو إليك ولا أشكو إلى أحد.
يا كاشف الضر والبلوى مع النقم.
يا كاشف الضر والبلوى مع نقمي.
يا مالك الفضل والخيرات يا سندي.
يا مالك الفضل والخيرات يا سندي.
يا فارج الهم فارج ما بليت به.
يا فارج الهم فارج ما بليت به.
ومن سواك بهذا الهم يا فردي.
وما سواك بهذا الهم يا فردي.
Ọlọ́run dákun máa tán náà àdánwò. Tí a dákun máa tán tí ìbànújẹ́.
Ìbànújẹ́.
Ọ̀yọ́ Aláàfin látòkè délẹ̀. Ọ̀lẹ ni wá, ìwọ lálágbára.
Ọlọ́run dákun máa tán náà dánwò.
Sàtì àdákun máa tán tí ìbànújẹ́.
Táyà Aláàfin
Látòkè délẹ̀. Ọ̀lẹ ni wá, ìwọ lálágbára. Ejòkéjò
tó bá gbọ́ pọ́lẹ̀ mi.
Tọ́ ó ti bẹ̀rẹ̀ o. Orin tí màá kọ fún ọba Ghandi lóòkè dárúkọ rẹ̀, gbọ́ngàlùkù ti mọ̀ pé bàbá ló lòwe àtàwọn tí wọ́n ń bá sòótọ́ ọ̀rọ̀ nílùú Ògbómọ̀ṣọ́. Ẹ jẹ́ ká farabalẹ̀ ká máa gbọ́ ètò lọ, ó ti bẹ̀rẹ̀.
Di dandan.
Ó ti gbẹ́gbẹ́ kú.
Ẹni rókú wá tí ò bá padà ìgbé ẹ̀kọ́
kó sọ nílé wọn.
Ẹ ti gbọ́ bẹ́ẹ̀ yẹn. Ṣé ẹ rí, ẹ jẹ́ ká sọ tí ń jọ́ ìtọ́ tí ń jọ́ òdodo. Gbogbo orin tí ń bẹ lẹ́nu bàbá yìí, orin ọ̀tẹ̀, orin èpè, orin èébú, tó jẹ́ wípé kọ́dà ẹnikẹ́ni tí bá ń kọrú orin yẹn tí yóò bá mọ̀ rí, ẹ ti mọ̀ pọ́lọ́ tẹ̀lé irú ẹni bẹ́ẹ̀. Ó sì láwọn kan tó kó sínú tí ń kọrin yẹn fún, tí ń pò yẹn mọ́. Dẹ̀ǹ tí ó bá wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, kò jẹ́ titun o, kò jẹ́ titun o. Àìmọye yẹn ló lè kọrin ọ̀tẹ̀, ló lè kọrin òwe, ló lè kọrin èpè. Ṣùgbọ́n kò gbọ́dọ̀ yẹ pé ìmáàmù odidi ìlú, kọ́lá kò yẹ ìmáàmù mọ́ṣáláṣí rátìbí, kọ́lá kò yẹ àáfàá kankan, torí kò sáfà ìkéré àáfàá ńlá, gbogbo àáfàá wọn ju tèmi, kò yẹ àáfàá kankan. Ká tó ayé pé lè máàmù odidi mọ́ṣáláṣí ńlá, mọ́ṣáláṣí jímà odidi gbogbo ìlú àtàgbègbè rẹ̀, kó á jẹ́ pé irú àwọn orin ọ̀tẹ̀ yìí, orin àgbákò, orin èpè, orin èébú Ńlẹ́ mọ̀ gbọ́ lẹ́nu ẹ̀, ẹjá tún tẹ̀síwájú.
Dákun máa tán lọ́dọ̀ rẹ̀. Àti àdákùn máa tán ti ìbànújẹ́. Fọ́yọ́ Aláàfin látòkè délẹ̀. Ọ̀lẹ́ ni wá ìwọ̀ lálágbára. Ìṣàkóso lẹ́lẹ́jà ìṣẹ́jà.
Ẹ ti gbọ́ bẹ́ẹ̀ yẹn, orin tí mo kọ́ bàbá ọba Ghandi nìyẹn o. Ìsákùsà lẹ́lẹ́jà ń ṣẹ́jà, ìsákùsà lẹ́lẹ́ràn ń ṣẹ́ran, gbogbo ọ̀tá òun látòkè délẹ̀, ìsákùsà nìkan lọ́hùn sáwọn àwọn alágbàkó.
Ìrẹ́kùrẹ́.
Lẹ́lẹ́ràn rẹ̀ràn. Wà látòkè délẹ̀, kùsà nìkan lọ́hùn. Àbí látòkè délẹ̀ ọ̀lẹ ni wá.
Ìwọ̀ lálágbára.
Ẹ ti gbọ́ bẹ́ẹ̀, kò sí orin gidi kan lẹ́nu àfáàtẹ̀wò yìí, orin gidi kan ò sí lẹ́nu rẹ̀. Ìsákúsá yìí náà sá ni. Ìsákúsá lẹ́lẹ́jà ń ṣẹ́jà, ìsákúsá lẹ́lẹ́ràn ń ṣẹ́ran, gbogbo ọ̀tá òun látòkè délẹ̀, ìsákúsá ní kọ́lọ́hún sáwọn. Ṣé orin náà nìyẹn lẹ́nu àfáà? Ṣé orin gidi nìyẹn lẹ́nu àfáà? Káti ẹ̀ mà pọ̀ ọlọ́ta àwọn èèyàn ń lé ẹ, ìwà wo ní ń bẹ lọ́wọ́ bàbá yìí gan tẹ́ fi wé tàǹdẹ́ Muhammad sallallahu alaihi wasallam? Ẹ̀yin lẹ́ẹ̀ mọ̀ ṣe wá sí pé kóra bọ́ bá rí pínyàn bá ń léjò sí ẹ, eku ni kí wọ́n máa lé. Tọ́ bá rèèyàn kan tó ń hùwà burúkú sí ẹ tí ò ṣe dáadáa, ìwọ tún wà tiẹ̀ ṣe ìwà dáadáa sẹ́niyẹn padà. Dẹ́gbà tábà wá rí àpẹẹrẹ rere lọ́dọ̀ àwọn àáfàá, àwọn tó jẹ́ ìmáàmù, ibo la ti fẹ́ rápẹẹrẹ rere? Bàbá ẹsẹ̀ bẹ̀rẹ̀ nìyẹn o, ẹ jẹ́ ká máa tẹ̀lé lọ. Ọ ẹsẹ̀ bẹ̀rẹ̀ nìyẹn pẹ̀lú ìsọkúsọ, ọ ẹsẹ̀ bẹ̀rẹ̀ nìyẹn, jẹ́ ká tẹ̀lé.
Aláàfin Ọ̀yọ́.
Kábíyèsí
Ẹ máa gbọ́ o.
Bàbá ikú bàbá yèyé.
Kábíyèsí o.
Aláàfin Ọ̀wọ́adé.
Kábíyèsí o.
Ẹ̀wọ̀n ẹ̀kú kínní.
Kábíyèsí o.
Kábíyèsí Aláàfin.
Kábíyèsí o.
Ẹ dóbà ná, dóbà ná, ẹni bí ṣe ń pe ọba Aláàfin tìlú Ọ̀yọ́ tí èsì tìlú tiẹ̀. Ẹ bá a pe bàbá wa Akeem Owóadé, Aláàfin ìlú Ọ̀yọ́, ń pe bàbá yìí léra wọn ní pé dùnú ìpè ayọ̀. Ṣé bẹ́ẹ̀ ní ń pe ọba ìlú tiẹ̀, ní ń pe bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, His Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Olúmọ̀gẹ́gẹ́ kẹta, sẹ́nu tí fi ń pe Aláàfin Ọ̀yọ́ yìí, ṣé bẹ́ẹ̀ náà ní ń pe bàbá wa Ọba Fọlábí Ghandi? Ẹ rí i pé bàbá yìí náà ló gbé ọba Ghandi síta. Bàbá yìí ló gbé ọba Ghandi síta. Bàbá yìí ló lébẹ̀lì ọba Ghandi pé Kìrìsìtẹ́nì fẹ́ yọ mùsùlùmí lóyè. Ẹ wo ibi tí ọ̀rọ̀ ti ṣẹlẹ̀, ẹ wo ibi tí wọ́n twist, tí wọ́n yí ọ̀rọ̀ lọ. Ẹ rí i pé Ọlọ́run kó ṣàánú wa ni, Ọlọ́run kó ṣàánú wa ni o. Ìlú Ọ̀yọ́ tá tó tẹnubọ̀ yìí, ẹ rí i pé mo ti ṣe fídíò sẹ́yìn wípé mufti ìlú Ìwó tó ń hèlì bàbá wa Aláàfin tìlú Ọ̀yọ́ kú bàbá yìí, mo sífìlà forí adé bàbá kádé ọpẹ́ lórí gbàtọ̀ pẹ́ lẹ́sẹ̀, tí ń hèlì bàbá wa Aláàfin tìlú Ọ̀yọ́ wípé àwọn ò gbé òòṣà lójú, wọn ò gbé òòṣà lójú rárá, wípé ìmáàmù tá sì fáwọn làwọn ń retí, làwọn ń fẹ́, irú ẹ̀ gẹ́gẹ́ làwọn ń fẹ́, pé lọ́ọ̀yà ni, ọ̀mọ̀wé ni, èèyàn ńlá ni. Ẹwà níyẹn báyìí sìn yìí pé bàbá wa Akeem Ọ̀wọ́adé páwo gbé òòṣà lójú o, àwọn ọ̀jọ̀ àwọn kan tí ẹ gbé òòṣà lójú, ń fi ń wé bàbá wa Ọọ̀ni Ilé Ifẹ̀ nìyẹn o, ń fi ń wé bàbá wa Ọọ̀ni Ilé Ifẹ̀. Dẹ́ inú bàbá wa Ọọ̀ni Ilé Ifẹ̀, nínú bàbá wa Aláàfin tìlú Ọ̀yọ́, séèyàn máa parọ́ ni? Ṣé bá sà ibi bí ilẹ̀ Yorùbá ni? Ṣé táwọn ọba ṣe àbí tẹ́nìkan ọba ṣe àbí tí ò nífẹ̀ẹ́ sí, ṣé ọ gbọ́dọ̀ kọ̀ndẹ́mù ẹ̀ páwọn tí ń ṣe wọn ò gbọ́dọ̀ ṣe? Ẹ fẹ́ pa orírun Yorùbá rẹ pápátá nìyẹn. Àwọn kan wà tí ó dúró tí gbogbo bó ti léwu kẹjagun Ìsìlámù yìí tó, Láyé ìgbà Ànábì Muhammad sallallahu alaihi wasallam, àwọn tó sì jẹ́ Kìrìsìtẹ́nì jẹ́ Kìrìsìtẹ́nì dì sí yìí. Àwọn tó jẹ́ oníṣẹ̀ṣe wọ́n sì jẹ́ oníṣẹ̀ṣe dì sí yìí títí tí wọ́n wà Mẹ́kà tí wọn ò rí wọn parẹ́ dò níyì. Tẹ́yìn wá múra kankan tẹ́ wá fi ń dá ọ̀tẹ̀ kalẹ̀, tẹ́ fi ń dá wàhálà kalẹ̀. Bàbá wa Aláàfin tìlú Ọ̀yọ́ tó ṣẹ̀ṣẹ̀ jẹ, aṣọ pupa bàbá wọn gbogbo gbà wọn láṣọ àwọn Ṣàngó ni. Ó ṣe wọ́n ń gbé tẹ̀lé bàbá lẹ́yìn káàkiri gbogbo gbà. Àwọn oníṣàngó ní síwájú fún bàbá, ẹni bàbá ò gbé àṣà lójú, tí wọ́n bá tún wá gbé lójú ńkọ́, ṣé ẹ̀yìn ọrùn wọn gbé kàbẹ́ yẹn? Gẹ́gẹ́ bí mo ṣe wá ń sọ lọ, ṣe rí i pé àwọn àáfàá mùsùlùmí yìí àbòsí ńláńlá, àbòsí ńláńlá ń bẹ lọ́dọ̀ wọn. Kódà tíyàn bá wo ìwà ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá ìmáàmù mọ́ṣáláṣí ńláńlá yìí, tẹ́ ẹ wo ìwà ọ̀pọ̀lọpọ̀ àwọn ìmáàmù mọ́ṣáláṣí rátìbí, tẹ́ ẹ wo ìwà àwọn ọ̀pọ̀lọpọ̀ àáfàá tá à ń fojú èèyàn ńláńlá ńlá wò wọ́n, èèyàn rẹ̀ wò wọ́n, ẹ rí i pàbòsí pọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ wọn. Àbòsí pọ̀. Ẹ̀sìn Islam yìí gan tí ó bá yéèyàn kọ́ dáyàn lójú dáadáa, àwọn àáfàá yìí lè mú òbítíbitì èèyàn kúrò nú ẹ̀sìn. Irọ́ pọ̀. Wọ́n gbé ose Ṣàngó tẹ̀lé èèyàn lẹ́yìn, ose Ṣàngó iná gbé tẹ̀lé lẹ́yìn, aṣọ pupa, aṣọ Ṣàngó lọ́wọ́. Àwọn Ṣàngó ló síwájú rẹ̀ yìí, bá aago wọn ń lù níbi sẹ̀kẹ̀rẹ̀ wọn ń lù wájú ẹ̀ ni ọwá ní kò gbásà lórí sẹ́yìn lọ́wọ́ rù sí. Alábòsí èèyàn, mufti ìlú wo, ó sì kàn àbùkù ní gbogbo àlọ́ mọ̀ kan àbùkù rẹ̀ ò lè kàn tán láyé táyé parẹ́. Tákàn bá sákìyàn kó nú ẹ̀sìn ni ìwọ yìí ọ̀yẹ́ nú ẹ̀sìn Islam. Ìwọ tí eléyìí gangan mú bàbá tó mú lásìwájú pé òun ni òjé wọn ó róhùn yọ, ìwọ ni òjé wọn ó róhùn yọ, irú ròǹbòrùn ẹkúnnù ìlú wo ni ẹ sì kó ràn wọ́n lónìí Ògbómọ̀ṣọ́ náà. Àáfọ̀ yín mọ́ sáká, àáfọ̀ yín mọ́ o, àáfọ̀ yín mọ́ kótókòtó tẹ́lẹ̀ yìí náà ń wí ẹjẹ́ àtẹ̀lé. Yóò máa pọ́n ọba ìlú òǹlulé, yóò máa yẹ̀yẹ́ ọba ìlú tí àwọn èèyàn, àwọn òmùgọ̀ kan sì wà lẹ́yìn rẹ̀ gbọ́n wọ́n máa hó irú rónìborùn. Èèyàn máa yẹ̀yẹ́ ọba ìlú rẹ̀, yóò máa pòwe mọ́ba ìlú rẹ̀, yóò máa bú ọba ìlú rẹ̀, ẹ̀ẹ́dẹ̀ tó máa hó lẹ́yìn rẹ̀, ẹ̀ẹ́dẹ̀ ní Ìsìláàmù lẹ́ ń ṣe. Àwa tá a kéwu àníwò yín ràn, àníwò yín ràn o. Àwa tí a ka kéwu àní lajú kalẹ̀ báyìí ká máa wò yín ràn. Ẹ má fi Àlùkùránì yẹn tú anybody jẹ. Ẹ kà ń Yorùbá, ẹ jẹ́ tọ́wà nú ẹ kà ń Yorùbá. Ṣé bó ní Yorùbá? Ó ní Yorùbá náà. Gbogbo kíní ilẹ̀ fi ń ṣàbòsí. Ẹ̀yin mùsùlùmí yìí, gbogbo ẹ̀ lẹ́ fi ń ṣe àbòsí. Tí wọ́n bá ní àsàlámù aláìkùm, tí wọ́n bá fẹ́ wọnú ilé, ṣé bí àlàáfíà fún lé ilẹ̀ túmọ̀ ẹ̀ sí? Ó ṣe di tẹ́ máa pọ́n, tẹ́ máa dín ohùn sí sàlámù aláìkùm. Ṣé bí àlàáfíà fún lé náà ni báwọn Kìrìsìtẹ́nì ṣe ń wí, kí ló yàtọ̀ síra wọn bẹ́ẹ̀? Ẹni ẹ báyìí ti sálámọ̀ sí, tọ́ba ẹ ti lè gba sálámọ̀ yẹn lọ́wọ́ yín, ọ̀pọ̀lọpọ̀ wa àti tú ẹni oúnjẹ ńlámọ̀ wa. A máa sọ pé gbà mo débẹ̀ tí ìmẹ́ni kankan, bí mo ṣe sálámọ̀ sí ẹ tẹ́ gba sálámọ̀ mi, ọkàn mi balẹ̀. Aburú tó ṣe wọ́n yóò wá rọ̀ Ọlọ́run láti ṣe wọ́n, tọ́lá àwọn ò nígbàgbọ́ sí ẹ. Ṣẹ̀rí pábòsí la fi ń ṣe. Ọwọ́ ayé Ọlọ́run tó dá gbogbo wa, ó yí Ọlọ́run. Àwọn tó ń ṣẹ̀sìn yìí láti pé wọ́n fi ń wá ojú rere Ọlọ́run, wọ́n mọ́ra wọn. Àwọn tó lè ń ṣẹ̀sìn Islam láti fi pé àfi ń túyàn jẹ ní owó ló ń kálukú fi ń wá. Ẹnìkan mọ́tàn ẹnìkan jẹ, mọ́tò dẹ̀nkùdẹ̀nkù làfà ń lò, ilé ńláńlá ló ń kálukú ń lé. Gbogbo wọn àwọn nǹkan burú ayé pátá ní à ń bá lọ́wọ́ yín. Ní wọ́n bá gbé àfa yìí múnú láwà ní wọ́n ní wọ́n bọ́wọ́ èèyàn ń bẹ̀. Ní wọ́n bá gbé àfa yìí mú, wọ́n ní abórí èèyàn lọ́wọ́ rẹ̀. Ẹnu yín ló sì dùn sí kéwù yìí, á fọ̀ yín mọ́ sáká. Ẹ jẹ́ káwọn tí yẹ̀yẹ́ yìí ní ó tún sọ. Yóò máa bú ọba ìlú rẹ̀, yóò máa yẹ̀yẹ́ ọba ìlú rẹ̀, yóò sì máa pọ́n ọba ìlú òǹlulé. Irú ìmáàmù wo ń tẹ́lẹ̀ yìí? Irú ìmáàmù wo lélẹ̀ yìí?
Ayọ̀ bá kalẹ̀, ìrọ̀lẹ́ àdàbà
Ọba lọ́run lékeleke
aṣọ ìdọ̀tí
àwọn ọba àtòkèrè.
Ọmọ tí a wí ọba wa ti dé. Ilé pápálẹ̀ ànílọ́bọ̀.
Ẹgbọ́n tó sọ láàrin yẹn o, ó ní ọba tí a ń retí, ọba wa ti dé, ẹni bá pọ́n balẹ̀ àgbàládá. Ṣé bó ṣe ń pọ́n bàálù ẹ̀ lé nìyẹn? Sẹ́ni pàríkọ́sì rere ò sí lára eléyìí, àríkọ́sì rere kankan kò sí lára ẹ̀. Ó ń yẹ̀yẹ́ ọba ìlú rẹ̀.
Ó ń bọ́ bàálù rẹ̀, ọmọ láti ọ̀jẹ̀bẹ̀rí tí ń jápọ̀ àyà onígò òróró oríṣiríṣi lọ́sọ̀ bàálù rẹ̀ ń yàkàyàkọ̀ bàálù ẹ̀ ni. Ṣùgbọ́n tó bá déwájú ọba ìlú onílùú tí èso bàálù rẹ̀, yọmọ wa pọ́nlé, yọmọ yẹ sí. Dẹ́ àpẹẹrẹ rere wo la fẹ́ kọ́ lára ìmáàmù àgbà yìí? Àwọn tó ń dẹ̀ ti pariwo jáde, wọ́n ní ẹ má lè Ògbómọ̀ṣọ́ ọmọ lára mọ́ o. Wọ́n ní gbogbo ọkọ̀ tẹ́ bá pè é, ẹ gbọ́dọ̀ fi Ògbómọ̀ṣọ́ kún mọ́. Ẹ làyà ń pè ní àfọ ọjà gbó, ẹ tọ́lé ọjà gbó, oríṣiríṣi wa ń kó kálukú wa ń pè lórúkọ. Ẹ rí i pé ìwà rẹ̀ náà ló fà á, kìí ṣe nǹkan méjì. Ìwà rẹ̀ ní ìwọ tẹ́ fi jẹ odidi lè máàmù gbogbo Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀. Ẹ wá wo bí ṣe ń yàkàyọ́kọ́ ba, bí ṣe ń bọ́ ba. Àwọn kan náà sì ní làákàyè, àwọn náà wàá hógè lẹ́yìn ẹ̀ irú ìrónìborùn ìkún ògbé kan bí òwú jàǹgó. Ẹja tún gbọ́, ẹja gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ.
Ọba lé àrùn àwọn àtàwọn ọba lé ká máa ṣòfò ọmọ.
Ẹ tún gbọ́ àárín yẹn o, ẹ gbọ́ àárín yẹn o, because ẹlòmíì ó rò pé òun ń ṣàdúrà ni, èpè ló ń ṣẹ́, èpè ló ń ṣẹ́. Ó ní àwọn táwọn ń pọ́n ọba lé káwọn ọmọ ṣòfò ọmọ. Ẹ wá bá mi bí pé ṣé bẹ́ẹ̀ ló ń pọ́n bàálù ẹ̀ lé yá ẹ láti ẹ̀rọ comment section, ṣé bẹ́ẹ̀ ló ń pọ́n bàbá wa His Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ghandi Òrùmọ̀gẹ́gẹ́ kẹta, ṣé bí ṣe ń pọ́n bọ̀ Ọ̀yọ́ yìí lé ní ń pọ́n bàálù ẹ̀ lé? Ọwọ́ aláwọn táwọn ń pọ́n ọba lé káwọn ọmọ ṣòfò ọmọ, ò ní kó tiẹ̀ bá wọn mọ, òǹkàlùkù ló rẹrù tiẹ̀, ó lè kó tiẹ̀ bọ́mọ kankan, àfọmọ tó bá mú wà tiẹ̀ nìkan ló kù. Ó lè fi tiẹ̀ kó bá tàwọn ọmọ. Tó o bá ń sọ̀rọ̀ títí ẹni kọ́ ọ dá yọ gàbádáyà, má fi kọ́ tàwọn ọmọ lọ́rùn, má fi kọ́ ti bàbá lọ́rùn, má fi kọ́ ti ìyá lọ́rùn. Àwọn táwọn ń pọ́n balẹ̀ tó ń pọ́n balẹ̀, ọba lu ó ń lu, ọmọ pọ́nlé, ọmọ gẹ, ọmọ kẹ, ọmọ gẹ, ọmọ ṣàfọ̀mọ́ rẹ̀, ọmọ kẹ gbogbo ọ̀nà. Bọ́ba lu tiẹ̀ ò jọwọ́ lójú. Àpẹẹrẹ wo la fẹ́ kọ́ nínú ẹ̀sìn Islam tó ló gbé dání yìí? Àpẹẹrẹ wo la fẹ́ kọ́ nùwà rẹ̀ gangan tó jẹ́ rere? Àpẹẹrẹ ìwà rẹ̀ wo la fẹ́ kọ́ tá a lè rí máa fi ṣe àríkọ́ṣe fún wa láti máa ṣe sí àwọn èèyàn? Ọmọ yẹ̀yẹ́ tó jẹ́ tìlú tiẹ̀, ọmọ pọ́n tìta lé. Ẹ jẹ́ àtẹ̀síwájú ká tó gbọ́n tó ń sọ.
Ẹyẹlé ayọ̀ bàbá lẹ́yìn ní àdàbà àrọ̀bá.
Aláàfin ọlọ́run Eléyìí tẹ́ ẹ ṣe báwa mùsùlùmí yìí tó tẹ́ alọ́run.
Ayé lè lè kì í tẹ̀sí ọwọ́ ọ̀la ọba.
Ẹ̀yin tẹ́yìn náà fẹ́ lọ́wọ́ máa ṣe fún yín. Àtòkè. Mo ti ká láàfin, bàbá ìmọ̀ọ́mù. Mo kí kí n tó kí.
Ẹ tó máa wò ó, ẹ rí i pé ó tún fẹ́ tayọ àyè nìyẹn o. Ẹ farabalẹ̀ gbà nìyẹn o, ó tún fẹ́ tayọ àyè nìyẹn o. Ẹ já máa gbọ́.
Báwo ni wọ́n bá ìṣẹ́jú 5 tó kù, ìṣẹ́jú 10 wọn fún mi, mo ti pín sínú márùn-ún.
حياكم الله.
Bàbá wa ìmáàmù àná lọ́yọ̀ọ́. Bàbá wa Fadilatu Sheikh Mas'ud Abdulgani Adébáyọ̀ Àjọkíbẹ̀rọ.
حياكم الله.
Ọlọ́run kó má ṣe àìbá wa kẹ́ wọn.
آمين.
Bí n bá sọ pé Ọ̀yọ́ ni àáfà Ògbómọ̀ṣọ́, ìtumọ̀ rẹ̀ lọ fẹ́ pọ̀ ìtòrí màá máa sọ ẹlòmíì rò pé àsọdùn ni.
حياكم الله.
Bàbá wa ìmáàmù àná lọ́yọ̀ọ́, wọ́n kọ́ èmi ń kéwú dàrẹ́ẹ̀tì ni.
حياكم الله.
Ní Markaz ní Abíọ́lá, mo kéwú wájú wọn tí wọ́n ṣẹ̀ sáàmù fún mi tán máa jẹ̀ tán ní mo páàsì.
حياكم الله.
Èyí wá ṣe yun nìkan nínú àwọn àfáà tá a lọ wájú wọn nù lé bàbá kò ní kéwú tá a tún tẹ́tíà. Pé eléyìí ò yé wa, ẹ̀ẹ́dẹ̀ẹ́dẹ́ tún akọ́. Àbọ̀dá tí eléyìí àmọ́ bá ṣe fún ẹ bá wa tú nínú ẹnu tá a lọ máa bá nù lé ní bàbá wa ìmáàmù Ọ̀yọ́ tànáwà.
الله.
Kọ́ńtà ńgbà tí mo di ìmáàmù l'Ógbómọ̀ṣọ́, èmi àtọ́ máa wá nù lẹ́nu yàrá wọn lémi wọn nìkan á wà tilẹ̀kùn wọn rí wọn tó máa kọ́ mi ń tíà.
الله.
Bàbá wa ìmáàmù Ọ̀yọ́ tàná, Ọlọ́run mẹ́sẹ̀ ìbá wa kẹ́ wọn.
Àmín.
Allahumma ighfir lahu warhamhu.
Àmín.
Wa'afihi wa'fu anhu.
Àmín.
Wa wasi' madkhalahu.
Àmín.
Wa akrim nuzulahu.
Àmín.
Allahumma naqqihi min adh-dhunub.
Àmín.
Kama yunaqqa ath-thawb al-abyad min ad-danas.
Àmín.
Wa ba'id baynahu wa bayna khatayahu kama ba'adta bayna al-mashriq wal-maghrib.
Àmín.
Bila hawla wala quwwata.
Illa billahi al-aliyyil azim.
Mo kí wọn. Bàbá wa imam, mo kàn fẹ́ sọ̀rọ̀ ṣẹ́jú 3 tó kù.
Ẹ máa gbọ́ o, ẹ tó bẹ̀rẹ̀ kótókótó o. Ẹ máa gbọ́ o, ẹ tẹ́tí dáadáa o, ẹ tẹ́tí dáadáa.
Kí ó ní experience díẹ̀ jù mí lọ láàyè yìí. Wọ́n jù mí lọ lọ́jọ́ orí. Ẹ̀rọ ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ mi. Ṣùgbọ́n èmi ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ wọn láàyè yìí.
Ẹ ti gbọ́ báyìí sọ, ẹ̀yin Ọ̀yọ́, ẹ gbọ́ o. Ẹ̀yin Ọ̀yọ́, ẹ láti kalẹ̀ dáadáa, ẹ lajú yín o, torí ọ̀sán ní ti gbogbo yín lẹ̀ ń hó. Ìgbẹ́ bá tún fídíò lẹ́mọ̀ yàkàyàkà, ó ní ìmáàmù yín lu ògbó ẹ̀ nílùú Ọ̀yọ́ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn ẹ̀, ìmáàmù wa, bàbá wa Bilal, ìmáàmù tuntun ìlú Ọ̀yọ́, wípé wọ́n ju òun lọ lọ́jọ́ orí, ṣùgbọ́n láàyè táwọn ààyè ìmáàmù pòun jù wọ́n lọ. So ẹ̀yin Ọ̀yọ́, ẹ bára lẹ̀ o, ẹ bára lẹ̀ dáadáa, ọ̀rọ̀ ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o, ẹ bára lẹ̀ o. So àáfàá yín ṣe ìmáàmù yín pápátá lu Ọ̀yọ́, abẹ́ ìmáàmù Ògbómọ̀ṣọ́ lọ́wọ́ o. Ẹ má pẹ́ ẹ gbọ́ o, ẹ má pẹ́ ẹ dààmú o, ẹ ṣe jẹ́jẹ́ o, ẹ má tayọ àyè yín o. Ẹ já tún gbọ́, ẹ já tẹ̀síwájú.
Ìgbà ẹ máa gbọ́, ẹ wá gbọ́ kiri kan. Èmi jẹ ìmáàmù ní 11/11/2021. Ìjọ títọ̀dọ̀ mi pọ́dún 4 gẹ́gẹ́ ni wọ́n appoint àwọn ní 11/11/2025.
Allah.
Ṣe é gbọ́ yé bẹ́yẹn? Torí ń sọ ń sìn gbogbo yín lẹ̀ ń hó, ń sọ gbogbo yín lẹ̀ ń hó. So ìmáàmù ti eléyìí tẹ̀ ń wò yìí, ó senior ìmáàmù Ọ̀yọ́. Tó ẹ̀yin Ọ̀yọ́, ẹ bára lẹ̀, ẹ ṣe jẹ́ senior ìmáàmù Ọ̀yọ́ ẹni lèmọ́mù tọ́líà. Ẹja tún gbọ́, ọdún 4 lé senior wa.
Senior ìmáàmù Ọ̀yọ́ lè máàmù Ògbómọ̀ṣọ́.
Ẹ ti gbọ́, ẹ ti gbọ́, ẹ ti gbọ́ bẹ́ẹ̀ yín sọ ní gbogbo yín lẹ̀ o. So ó senior ìmáàmù lu yín. Ṣé seniority wà ń bi ìmáàmù? Ẹ ṣé seniority wà ń bẹ́ẹ̀? Ẹ̀yin àfa, ẹ̀ mọ̀ ṣàlàyé rẹ̀. Ṣé tí ìmáàmù kan bá jẹ́ ńlú kan tó ti lọ́dún 5, tí ìmáàmù kan jẹ́ tó ti lọ́dún 10, tí ìmáàmù kan jẹ́ tó ti lẹ́gbẹ̀rún ọdún bẹ́ẹ̀, tí ìmáàmù kan ṣẹ̀ṣẹ̀ jẹ́, ṣé senior ń bẹ láàrin yín? Tẹ́ bá ní kí gbogbo ìmáàmù ó jáde, sáwọn kan ní ó tó wájú, àwọn kan ní ó tó sẹ́yìn. Tó bá di pé wọ́n ṣe competition, ṣẹ́ gbà pẹ́ nìkan lọ̀gá? Wọ́n gbé mọ́tò ńláńlá kalẹ̀, wọ́n kọ́lé ńlá kalẹ̀ kalẹ̀, pẹ́ ní ọmọ Kùránì jù ní ọgbà nu ìmáàmù. Ṣẹ́ faramọ́ pé ìmáàmù tó ti pẹ́ òní kọ́ gbà á, àbẹ́ni wọ́n ṣe competition fún yín? Ẹ farabalẹ̀ dáadáa, ẹ̀yin Ọ̀yọ́ o, torí rúgbó bọ̀ nìyẹn o. Ẹ farabalẹ̀ o. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ni senior ìmáàmù yín lọ́yọ̀ọ́ o. Ẹ má pẹ́ ẹ̀gbọ́n sí o. Ó ti sọ níwájú ọba yín, ó ti sọ níwájú ìmáàmù yín. Ẹ̀yin Ọ̀yọ́ lẹ̀sìn kúnbẹ̀lẹ̀ ń hó yìí. Pòpọ̀pọ̀lọpọ̀ yín ọ̀gbọ́n tí wọ́n ń sọ sọ ẹjá tẹ̀síwájú.
Òní kí á bàjẹ́.
Àmín, àmín.
Mo wá fẹ́ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí experience náà fún bàbá wa ìmọ̀mọ́ Ọ̀yọ́.
Ẹ̀hẹ́n, ọ̀rọ̀ bẹ̀rẹ̀.
Gbọ́ mi dáadáa.
Ọ̀rọ̀ bẹ̀rẹ̀ o, ọ̀rọ̀ ti bẹ̀rẹ̀ o. Ẹ ṣàkíyèsí dáadáa, ẹ̀yin Ọ̀yọ́ o. Ìtí ńlá ayé yín sìn wípé gẹ́gẹ́ bí ìrírí tóun ti rí lẹ́nu ìmáàmùsíìpù tóun ń ṣe, ó wá fẹ́ la ìmáàmù Ọ̀yọ́, ó fẹ́ gbà wọ́n mọ̀ràn, tọ́lá àwọn ṣẹ̀ṣẹ̀ wọlé ni, wọ́n ètí wọlé gan, wọ́n ṣẹ̀ṣẹ̀ wé láwà ní tán ni wọ́n ìwọ classroom. Gẹ́gẹ́ bí ìrírí tóun ti rí, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń pariwo wípé oyè olóyè ló gbà, kìí sóyè rẹ, èso ọmọ ìdílé Ayílára, àwọn ò tiẹ̀ mẹ́rẹ́ àwọn kan pé kèsì ọmọ Ògbómọ̀ṣọ́ gbóòótọ́ ni bírọ́ ni àmọ́, ṣùgbọ́n àròyé pọ̀ lórí bàbá yìí. Òǹkàlùkù wa ń pariwo pé fi bíbí rẹ hàn, fi bíbí rẹ fi hàn nítòtítọ́ nítòdodo. So nítọ́jú rẹ wá ń rí nípa ìfi bíbí hàn, ẹ̀yọ́ ajá ajá gbọ́mọ̀ràn tí ó gba junior rẹ̀.
So ìmáàmù Ògbómọ̀ṣọ́ òun ni senior ìmáàmù Ọ̀yọ́ tuntun tẹ́sẹ̀ jẹ́ báyìí. Ẹ̀yin Ọ̀yọ́, ẹ lajú yẹn, ẹ tẹ́tí kalẹ̀ o. Ẹ jẹ́ kí ìmáàmù yẹn, ẹ jẹ́ kó gba lecture lọ́dọ̀ ìmáàmù Ògbómọ̀ṣọ́ yá.
تكن الأيام همة نفسه.
وما تكن الأيام همة نفسه.
فكل الذي يلقاه فيها محبب.
فكل الذي يلقاه فيها محبب.
أسير على نهج يرى الناس غيره.
أسير على نهج يرى الناس غيره.
لكل امرئ فيما يحاول مذهبه.
لكل امرئ فيما يحاول مذهبه.
Bàbá Imam.
وما تكن
Ẹ̀yin Ọ̀yọ́, ẹ farabalẹ̀ o, ó ti ka kéwú lọ o. Ìwọ́n ń pe ìmáàmù yìí pé bàbá ìmáàmù, ìmáàmù Ọ̀yọ́ ní ń pè yẹn o. Ìmáàmù tuntun, ìmáàmù wa Bilal ìlú Ọ̀yọ́, ìmáàmù tuntun Ọ̀yọ́ Aláàfin òní lè máàmù Ògbómọ̀ṣọ́ wa ń pè báyìí pé bàbá wa ìmáàmù. Ẹ jẹ́ á gbọ́ ìmọ̀ràn tí ó gba bàbá wa ìmáàmù.
همة نفسه.
Mo mọ̀ pé tó wà lórí ẹ̀mí ní tí mo mọ̀ dáadáa gẹ́gẹ́ bí alásùnmọ́tà àjọ jẹ́. Òun ni pé kí Ìsìláàmù kó gba Ọ̀yọ́ kan, kí kẹ́sìn wa kó látúnṣe, kẹ́sìn wa kó ga, kọ́nà lóye sábà bí ẹ̀ mọ̀ mọ̀ pé ní ti ń bẹ lọ́ọ̀dẹ̀ yín nù gẹ́gẹ́ bí àjọsọ wa.
وما تكن الأيام همة نفسه.
Tọ́lá wá ṣe pé ń tẹ́ ẹ nílẹ̀ nínú yẹn fàkúlù lẹ́bi.
فكل الذي يلقاه في المعاتب.
Ọ̀rẹ́ náà gbogbo tí ò ní tẹ́ yín lọ́rùn lẹ́ẹ̀ máa bá pàdé ẹ̀ máa fara
Má yẹ kó sọ ní sùúrù. Kí ni òní tẹ́ àbá lọ́rùn tí wọ́n máa bá pàdé yá? Kí ni òní tẹ́ wọn lọ́rùn tí wọ́n máa bá pàdé sóun wo sẹ́ni? Kí ni òní tẹ́ wọn lọ́rùn tí wọ́n máa bá pàdé? Ṣé ẹ rí? Ẹ jẹ́ ká fi làákàyè ká fi sọ̀rọ̀ jáde o. Ẹ jẹ́ ká fi làákàyè gbọ́rọ̀. Bí ìlú tiẹ̀ ṣe rí, bí wà tiẹ̀ ṣe rí ìlú tiẹ̀, ọwọ́ tó fi mú ìlú tiẹ̀, tó fi mọ́ba ìlú tiẹ̀, tó fi mọ́ àwọn àáfàá ìlú tiẹ̀, tó fi mọ́ àwọn ìmáàmù míì tó wà nínú ìlú tiẹ̀, ọwọ́ tó fi mọ́ àwọn mùsùlùmí ìlú tiẹ̀, ọwọ́ tó fi mọ́ àwọn Kìrìsìtẹ́nì, ọwọ́ tó fi mọ́ àwọn oníṣẹ̀ṣe, ọwọ́ tó fi mú onílé, tó fi má lejò nílùú tiẹ̀, ò lè fi wé tìlú mi. Ìwọ lọmọ bó ṣe ń lògbà pẹ̀lú àwọn tẹ́jọ wà nílùú, pàápàá jùlọ ọba tó nílùú. So experience yóò lè papọ̀. Gbẹ́jà gbọ́n tó fẹ́ sọ.
Ṣe bẹ́ẹ̀ kò ní pẹ́.
فكل الذي يلقاه في محبب.
Bàbá náà gbogbo tí ò ní tẹ́ yín lọ́rùn láyé ni ó máa ṣẹlẹ̀ sí yín láàyè yẹn o.
Irọ́ ló pa, irọ́ gbà ló pa, irọ́ ló pa, irọ́ gbà ni àáfàá yìí pa láì ṣe pé yẹn ń wọṣẹ́. Kéèyàn wá sọ fún yàn wípé gbogbo ohun tí ò ní tẹ́ wọn lọ́rùn ni wọ́n máa bá pàdé láàyè yẹn. Ọ̀nà wo ni ìmáàmù yìí gbà débẹ̀? Ẹ jẹ́ ká bẹ̀ láti bẹ̀ yẹn. Bàbá wa Imam Bilal, ìmáàmù tuntun ìlú Ọ̀yọ́, ọ̀nà wo ni wọ́n gbà dórí oyè? Ṣé bí wọ́n ṣe ń pariwo tiẹ̀ pé ò kì í sọmọ ìdílé? Ṣé bí wọ́n ṣe ń pariwo tiẹ̀ pé ò kì í sọmọ ìlú? Ṣé bí wọ́n ṣe ń pariwo tiẹ̀ pé òun bú ọba ìlú? Ṣé bí wọ́n ṣe ń pariwo tiẹ̀ pé ọba àwọn mùsùlùmí rẹ̀ ń lu Ògbómọ̀ṣọ́? Ṣé bí wọ́n ṣe ń pariwo tiẹ̀ pé ọba àwọn Kìrìsìtẹ́nì rẹ̀, ọba àwọn oníṣẹ̀ṣe rẹ̀, ọ̀bónílé rẹ̀, ọ̀bálejò rẹ̀, pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀nù ilé ló ti dàrú lórí ọ̀rọ̀ tiẹ̀? Ṣé bẹ́ẹ̀ ni ọ̀nà tí bàbá wa Imam Bilal, Imam Ọ̀yọ́ tuntun, sọ́nà bẹ́ẹ̀ làwọn gbà wọlé? Yá, ṣé iṣu ti wà lórí tiwọn náà wípé wọn kì í sọmọ inú ilé tí wọ́n ti wá ni ọmọdé akéwùgbẹ́rú? Ṣé wọn iṣu ti wà lórí wọn pé àwọn ìdílé wọn ń bá wọn fà á? Ṣé iṣu wà láàrin wọn pé àwọn pẹ̀lú ọbádìjọ́ ń fà á? Ṣé iṣu wà láàrin pé àwọn pẹ̀lú mùsùlùmí ìlú, àwọn Kìrìsìtẹ́nì ìlú, àwọn oníṣẹ̀ṣe ìlú? Tó pé ẹ má jẹ́ ká tanra wa, bí ìlú Ògbómọ̀ṣọ́ ṣe rí gẹ́lẹ́ bẹ́ẹ̀ nílùú Ọ̀yọ́ rí. Ẹ má fi ìlú Ògbómọ̀ṣọ́, ẹ má fi ìlú Ọ̀yọ́ wé ìlú Ìlọrin. Ẹ̀sìn kan ló wà nílùú Ìlọrin. Bàbá, ìyá àtàwọn ọmọ àtàwọn ọmọ tí wọn bí, mùsùlùmí gbogbo wọn. Nílùú Ọ̀yọ́, nílùú Ògbómọ̀ṣọ́, a ní Kìrìsìtẹ́nì tó pọ̀. Kódà àwọn kan pé Kìrìsìtẹ́nì pọ̀ ju mùsùlùmí lọ. Bí wàá ṣe ń gba ọ̀kan ní mùsùlùmí lọ́pọ̀ jù, a ní mùsùlùmí ń bẹ.
Aláwọn oníṣẹ̀ṣe, ọba oníṣẹ̀ṣe ló ní ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni dẹ́ bó ṣe wà ń lù tiẹ̀ lÓgbómọ̀ṣọ́, bí wọ́n ṣe ń bá wọn lògbà ń bẹ̀, bàbá yóò ti bẹ̀rẹ̀ ìgbà lílò ń bẹ̀. Dẹ́ yìí tí wọ́n ń bá bọ̀ látẹ̀yìn, sáwọn pẹ̀lú ọba jọ ń fà bọ̀ ni, sáwọn pẹ̀lú mùsùlùmí jọ ń jà bọ̀ ni. Ẹ jẹ́ á tẹ̀síwájú ká tún gbọ́ tó fẹ́ sọ.
Máa faradà lẹ̀ tí ó fi ga o, bẹ́ẹ̀ bá faradà mẹ́sì ò ní ga. Àkọ́kọ́ nù àṣírò àlànà.
Kí ni wọ́n ń faradà? Mọ́ kórùka sí baba lọ́wọ́. Kí ni bàbá ń faradà? Ẹ rí i pé Ọlọ́run kó ṣàánú wa ni o, Ọlọ́run kó ṣàánú wa, Ọlọ́run kó ṣàánú wa. Bọ́rọ̀ ilé ayé tiẹ̀ ṣe rí, o lè predict pé bẹ́ẹ̀ ni tí àáfàá mi máa rí. Ìdílé ti ìdílé tẹ́ ti wá ọ̀tọ̀, igun tẹ́ ẹ kọ síra yín dínú ìdílé yẹn ọ̀tọ̀, igun tẹ́ ẹ jọ kọ síra yín pẹ̀lú ọba ìlú kọ̀ọ̀kan ọ̀tọ̀. Sọ̀rọ̀ yín ò jọra wọn. Kí wá ní tí ò ní tẹ́ wọn lọ́rùn gangan tí wọ́n mọ̀ bá pàdé? Tó bá jẹ́ pé ọ̀nà òtítọ́, ọ̀nà òdodo ni wọ́n bá gbà wọ orí ipò yẹn, kò sí ìṣòro kankan tí wọ́n bá pàdé ńbẹ̀. Kò sí ìṣòro kankan, kò sí tí ò ní dùn wọ́n nù kankan tí wọ́n máa bá pàdé. Bọ̀ tó bá jẹ́ wípé ọ̀nà tí wọ́n gbà wọlé, ó ní ọba Ọ̀yọ́ gbà tí wọ́n fi wá ẹ̀ ìmáàmù Ọ̀yọ́ ni wọ́n gbà tí wọ́n fi dé orí ipò ìmáàmù, a jẹ́ pé bí wọ́n ṣe ń rò ó yẹn, ó ṣeéṣe kó rí bẹ́ẹ̀, ìṣeéṣe kó rí bẹ́ẹ̀, ìṣeéṣe kó rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n sí ọ̀nà tó ń kálukú gbà wọlé ọ̀tọ̀ọ̀tọ̀, àti ìráwọn ìdílé tó dìde lórí ọ̀rọ̀ ti bàbá wa Imam Bilal, Imam tuntun ìlú Ọ̀yọ́. Àwọn ìdílé tiẹ̀ ti dìde pé àwọn kọ́ làwọn bí ẹ, pé kó wá fira ẹ hàn gẹ́gẹ́ bí ojúlówó ọmọ ọkọ bíbí Ayílára. Simple as ABC, fira ẹ hàn ìlọ́fàṣòro. Tápò ti ṣe ìgbésẹ̀ yìí tipẹ́tipẹ́, tó fira ẹ hàn gẹ́gẹ́ bí ojúlówó ọmọ ọkọ, tó fi bàbá rẹ hàn, bàbá bàbá rẹ tó fi hàn, tó fi màmá rẹ hàn, tó fi àwọn tí wọ́n jọ jẹ́ mọ̀lẹ́bí. Èèyàn ṣe wà kí bàbá èèyàn mọ̀ ní bọ̀dá nulẹ̀, èèyàn ṣe fẹ́ wà kí bàbá èèyàn mọ̀ ní àbúrò nulẹ̀. Wọ́n ládìẹ ò ní kú kádẹ́yìn ẹnu. Àwọn kan ó dìde pé àà ṣe bọ́ ọmọ àbúrò wa ni. Àwọn kan ó dìde pé àà ṣe bọ́ ọmọ ẹ̀gbọ́n wa ni. Kọ́dà yìí ṣeé ṣe kí bàbá rẹ̀ ó jẹ́ Táyé Kẹ́hìndé pẹ̀lú ẹnìkan, kí bàbá rẹ̀ ó ti kú, tí bàbá tí ó ti kú, kẹ́ni kí Kẹ́hìndé ó wà láyé. Kẹ́hìndé ó dìde pé ẹ ṣe á máa yan ọmọ kejì mi jẹ. Ní tí wọ́n ní kó o ṣe nìyẹn. Bàbá wa Imam Bilal ò lè níṣòro, wọ́n lè níṣòro. Bàbá yóò ní bá ṣòro pàdé, àyàfi ẹja gbọ́n tí bàbá yóò tó sọ síwájú.
لا نهدي يرى الناس غيره.
Sẹ́yìn gbogbo àwọn tá a jọ wà ní sáfù tá a wà yá àtẹ̀yìn náà tẹ ẹjọ́ ìwà yìí ní ìsìn. Ọ̀tọ̀ọ̀tọ̀ níbi tí kálukú ń wò wá àwọn ibì kan náà o.
عزيرنا
Ìtí mò ń sọ ló wá padà sí iná ọ̀hún. O sì wá lè máa fi tiẹ̀ jọ́ọ̀jì tẹnìkan. Ó lè fi tiẹ̀ jọ́ọ̀jì. Wọ́n gán ti sòótọ́ láti wí pé gbogbo yín bẹ́ẹ̀ ṣe jókòó lẹ̀ yẹn, ọ̀tọ̀ọ̀tọ̀ ni tí ibi tó ń kálukú ń wò. Ń túmọ̀ sí wípé àníyàn ń kálukú ọ̀tọ̀ọ̀tọ̀, ìlú tó ní kálukú ti wá ọ̀tọ̀ọ̀tọ̀, ìbáṣe èèyàn ẹnìkọ̀ọ̀kan pẹ̀lú ọba ìlú rẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀, ìbáṣe èèyàn àfa àtẹwà ń bẹ̀ yẹn ìkọ̀ọ̀kan pẹ̀lú àwọn àfa ìlú rẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀, ìbáṣe àfa kọ̀ọ̀kan tó wà ń bẹ̀ yẹn pẹ̀lú àwọn tẹ́jọ jẹ́ àfa ìlú àtọ́jọ jẹ́ ìmáàmù ìlú pẹ̀lú àwọn Kìrìsìtẹ́nì pẹ̀lú àwọn oníṣẹ̀ṣe ọ̀tọ̀ọ̀tọ̀ ní kò papọ̀. Ọwọ́ tí oníkálukú bá fi múra ẹ̀ nínú ìlú gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ló máa bára ẹ̀. Ẹja tẹ̀síwájú.
نهدي يرى الناس غيره.
Ìkọ́lè mọ̀ ìdí tí ìmọ̀ yóò hà wí.
لكل مريه فيما يحاول مذهبه.
Ẹ̀yin kàn mọ bí tẹ́ ń lọ. Ẹ dojúkọ bẹ̀ kẹ́ ẹ wo bẹ̀ nìkan. Ẹ má wọ̀ tún, ẹ má wọ̀ sí. Tẹ́ ẹ rí tẹ́ ẹ bá ti ń wo bẹ̀ nìkan lọ́wọ́ ọmọ ọkùnrin. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ti lè wo bòmí ọlọ́wọ́ kú lẹ́yìn.
Lọ́nà wo? Lọ́nà wo? Ibi èèyàn ń lọ nìkan lèèyàn wò ní wẹ̀gbẹ́. Kọ́dà ká fi mọ́tò wíwá wò ó, dírẹ́fà tó kàn gbájúmọ́ wájú tí ń wo wájú yóò máa fọgbọ́n wọ ẹ̀gbẹ́ ọ̀tún wọ ẹ̀gbẹ́ òsì. Ọ̀rọ̀ ọlọ́rọ̀ ni ò ní dá dúró, ẹjọ́ ẹlẹ́jọ́ ni ò ní dá dúró, ṣùgbọ́n ranjú mọ́nà kan yẹn, accident ni ó padà fà. Kí ni tí wọ́n ń bá lu tiẹ̀ fà tó fi ń wọ̀nà kan? Kí lẹ̀ ń jọ ń pò papọ̀? Bọ́ a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ náà ni o, nítorí wípé bàbá wa Imam Bilal àwọn náà ṣẹ̀ gun orí àlééfà ni. Ká máa wo tí yọ́tẹ̀yìn ẹ̀ jáde, torí ẹlẹ́ẹ̀ ti mọ́ra yín tipẹ́.
Bọ̀ ire làwa ń gbà ládùúà. Bí wọ́n ṣe ń fà á nílùú tiẹ̀, Ọlọ́run jẹ́ kí wọ́n fà á nílùú Ọ̀yọ́ bẹ́ẹ̀. Ọlọ́run bò ní jẹ́ kí wọ́n fà á nílùú Ọ̀yọ́ bẹ́ẹ̀ làdúrà táwa ń gbà, torí pé kílẹ̀ Yorùbá ó tòrò, kó túbà, kó tùṣẹ́, ìní ò mú kéku ó fi kébíkébí bí eku, kẹyẹ ó ké bí ẹyẹ, káwé èèyàn ká fọhùn bí èèyàn, ká má rí jẹ́sìn, ká má rogun abẹ́lé kógun táwọn má jà wá. Ìní gbogbo wa ń jà fún. Ntọ́ bá ń gbèmí tí mo ní mi èé sábà tí mo kórun gbọ̀n ánú tí mo fi ṣe súnà nẹ́bì, tá à ń dá síbì, tá à ń dá sí tọ̀hún, ogun láàfẹ́. Torí tá a bá lajú kalẹ̀, tẹ́yìn àfa yìí bá dá a kalẹ̀ tán, àwa tẹ́ kó balẹ̀ lọ́wọ́ náà nìyí. Ẹ lè jagun, ẹnu lásán lẹ́kàn ní ẹ lè jagun. Tẹ́ bá dá a kalẹ̀ tán sìn, àwa tẹ́ kó balẹ̀ lọ́wọ́ náà nìyí làwa fi ń pariwo pé ẹ má jẹ́ ó dogun, ẹ má jẹ́ ó di wàhálà. Ẹ jẹ́ ká máa rẹ́kọ̀ọ́ rere kọ́ lára ẹ̀yin imam. Ẹ jẹ́ ká máa rẹ́kọ̀ọ́ rere kọ́ lára yín. Ẹ má mú bì kankan kó le ọ̀dọ̀ yín pẹ̀lú ọba. Ẹ jẹ́ kó rọ̀. Ẹ̀tọ́ tó yẹ ká ẹ ṣe fáwọn ọba wa, ẹ ṣe fún wọn. Ẹ̀tọ́ tó yẹ ká ẹ ṣe fáwọn ìmọ̀ àwọn tẹ́jọ jẹ́ imam, ẹ ṣẹ̀tọ́ yẹn fún wọn. Ẹ̀tọ́ tó yẹ ká ẹ ṣe fáwọn àáfàá láàrin ìlú, ẹ ṣe fún wọn. Ẹ̀tọ́ tó yẹ ká ẹ ṣe fún gbogbo mùsùlùmí lápapọ̀, ẹ ṣe fún wọn. Ẹ̀tọ́ tó yẹ ká ẹ ṣe fáwọn Kìrìsìtẹ́nì, ẹ̀tọ́ tó yẹ ká ẹ ṣe fáwọn oníṣẹ̀ṣe. Ẹ̀yin gan lẹ ti sọ ńgbà yí ànẹ́ Muhammad sallallahu alaihi wasallam, ẹnì kẹ́ni ọ̀là ẹni yìí, wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó padà yí padà tí wọ́n di mùsùlùmí, ìwà ànábì ni wọ́n padà wò. Sallallahu alaihi wasallam, ìwà ànábì ni wọ́n wò, ń ló mú kí wọ́n fi rọ́rí wọnú ẹ̀sìn Islam. Mo gbọ́ tàn kékeré kan, wọ́n ní màmá arúgbó kan rẹ̀ rúbọ̀, ànábì gbẹrù fún màmá yẹn, ọ̀dá ànábì mà. Ìgbà tá ànábì délé rẹ̀, tọ́sọ ànábì kalẹ̀ wá ní pé wọ́n lọ́mọ burúkú kan bẹ́ẹ̀ ń lu tí ń dà lúrú o, wọ́n lọ gbẹ̀sìn dédédédé kan wọ̀lú pò ní ń dà lúrú. Màmá ọba ànábì wa sọ fún màmá yẹn wípé à èmi gangan ni. Màmá wa lanu pé à ìwọ lẹni tẹ́ ń pè lánàbí ó lèmi ni màmá. Àá níwà rẹ wá dáa tó báyìí. Bí wọ́n ti ń ròyìn rẹ, òun ò lérò pé òun lè bá wà tó dáa báyìí lọ́wọ́ rẹ̀. Wo bí tó ti gbẹrù lórí òun láì mọ̀ òun rí. Wọ́n ní wà tí màmá yẹn wò nìyẹn tó fi sọ̀rọ̀ ẹ̀ di mùsùlùmí lójú ẹsẹ̀. Allahu Akbar. Ẹ wàá rí yẹn. So ẹ̀yin wá sọ̀wà nù, ẹ sọ ìwà nù. Ẹ̀sìn ẹ̀sìn yìí lè wá ń pariwo. Ẹ̀sìn nìkan ò lè gbé wa débì kankan láyé yìí gan. Ìṣòro lè máa ní téèyàn múra sẹ́sìn tí ó fi wà kún. Àáfàá bí ọmọ níṣòro ni, lèmọ́mù bí ọmọ níṣòro ni. De àpẹẹrẹ rere wo gangan làwọn ọmọ kéwú tẹ kójọ ní wọ́n fẹ́ kọ́ lára yín? Ṣé kéwú nìkan ni ẹ ń kọ́ lára yín ni? Ẹ ń kọ́ wọn ń kéwú, ẹ̀ kọ́ wọn níwà mọ́. Ẹ̀ wọ́n ń pẹ́ Kìrìsìtẹ́nì ọ̀dà, oníṣẹ̀ṣẹ̀ ọ̀wọ́ náà. Àwọn ní ẹ̀ sì níwà kalẹ̀ yìí. Wọ́n ń ranra wọn lọ́wọ́, wọ́n ń ràn àwọn tí èsẹ̀ lẹ́sìn wọn lọ́wọ́. Bẹ́ẹ̀ bá lọ ṣọ́ọ̀ṣì tí wọn ò ní béèrè pé kí lẹ́sìn rẹ, wọ́n ràn ọ́ lọ́wọ́. Àwa wá sọ ìwà nù, àwa gbẹ́sìn kárí ọ̀dọ̀ òun náà, ọ̀dà àlìjẹ́ náà náà ibi tẹ́ ń wí náà. Ó di ọdọọjọ́ ìdájọ́ kóńkálukú tó máa ń tọ́wọ̀n. Dá nílùú tó o ti wá, má tún lọ nílùú ṣe dùlú ẹ lọ. Ẹ̀yin gan lẹ́dàá nàbì sallallahu alaihi wasallam, ẹ lọ wà lára kéèyàn onífẹ̀ẹ́ ìlú èèyàn, ọ wà lára ìjọsìn fọlọ́run kéèyàn onífẹ̀ẹ́ ìlú ẹ̀ dáadáa. Ẹ̀yin lẹ́ fi ń ṣe wáàsí táwa ń dì í mọ́wọ́. Wáàsí tẹ́yìn wá ń ṣe kalẹ̀ ilẹ̀ yìí ń kọlù. Ìwọ wá nífẹ̀ẹ́ ìlú Ọ̀yọ́, onífẹ̀ẹ́ jùlú Ògbómọ̀ṣọ́ lọ. Kí lọ́ba ìlú ẹ̀ fẹ́ ṣe fún ẹ tọ́mọ gbé síta? Kí lọ́ba ìlú ẹ̀ fẹ́ ṣe fún ẹ tẹ́pọ̀ bá ti débì kan àfikọ́ máa pòwe mọ́ ọba ìlú òlù lọ́mọ pọ́nlé? Ẹja tó gbọ́dọ̀ tó fẹ́ sọ.
Torí bẹ́ẹ̀, Ọlọ́run ò ní kúrò lẹ́yìn yín o. Ọkọ̀ bí ẹni lọ́kẹ́ fèsì ẹ̀, ọba tí máa kún yẹ̀wò ní fi yín lẹ̀. Bẹ́ẹ̀ bá wáyé bẹ́ẹ̀, ká ṣàdúrà fún màmú ká mọ́.
Kọ́nà tó má fìyàn lẹ̀, ìyẹn kó múra síra ẹ̀, ẹnìkan má tẹnìkan jẹ. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan láàmú àwòpọ̀ lọ́hùn ó ṣe tí ò ní ṣe láyé táyé parẹ́. Ọ̀pọ̀lọpọ̀ kan láàrò pọ́lọ́run máa ṣe tí ò lè ṣe. Jẹ́ kí wàrí ọ́ da sọ́ba ìlú rẹ, kí wàrí ọ́ da sáwọn tẹjọ jẹ́ imams, kí wàrí ọ́ da sáwọn tẹjọ jẹ́ àfà, kí wàrí ọ́ da sáwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, kó da sẹ́lẹ́sìn oníṣẹ̀ṣe, kó da sáwọn mùsùlùmí, kó da fáwọn tẹ̀jọ́ ń pàdé ara yín, tẹ̀jọ́ ń ṣègbà pọ̀. Yá látara eléyìí, ìfọkànbalẹ̀ gan wà fún wọ. Èwo ni ká máa kọ́lọ́pàá rìn gbogbo gbà? Wọ́n ní bẹ́ẹ̀ ń lọ tọ́lẹ́ẹ̀tì, ọlọ́pàá ni. Bẹ́ẹ̀ fẹ́ lọ húkọ́, ọlọ́pàá ni. Bẹ́ẹ̀ fẹ́ tọ̀, ọlọ́pàá ni. Bẹ́ẹ̀ fẹ́ wẹ̀, ọlọ́pàá ni. Ó ṣe lè tó bá òun, ó ṣe lè tó bẹ́ẹ̀ yẹn. Ẹ chẹ́ẹ̀kì wàrà yín fa làwa fi ń pariwo, là ń pariwo gbogbo ibi tí ọ̀rọ̀ ti wọ́ wá.
Fira rẹ hàn gẹ́gẹ́ bí ọmọlé àwọn òkú olórí ẹ o. Àwọn ẹbí ayílára òkú olórí, aráàlú òkú olórí ẹ o. Gbogbo àgbáyé là sì ń garùn wò bí tẹ́ dájọ́ òun sí. Yáà, gbogbo wa là ń garùn wò ìlú ẹ̀ gangan, ibi tó ti wá gangan la fẹ́ mọ̀ lábàná.
Sọ pé kò ní í dẹ́kun lọ́la.
Àbí Ọlọ́run.
Fún bàbá wa ìmọ̀mù Ọ̀yọ́ kò ní dẹ́kun lọ́la.
Àmín.
Ohun tó jẹ́ ìdùnnú òní.
Tó fẹ́ jáde.
Kò ní dẹ́kun.
Ọdún náà ní ìlú rẹ̀.
Ọlọ́run kò ní dẹ́kun lọ́la. Àmín. Kò ní dẹ́kun lọ́la. Àmín. Gbogbo tó jẹ́ ìdùnnú òní. Kò ní dẹ́kun lọ́la.
Tọ́ àmì Ọlọ́run níjọ́ dẹkún, ṣùgbọ́n ẹ̀rìn lọ́nà tó tọ́, ẹ̀rìn lọ́nà tó yẹ yìí ìmáàmù wa, ẹ̀rìn lọ́nà tó tọ́, ẹ̀rìn lọ́nà tó yẹ. Ẹ má jẹ́ kó jẹ́ wípé àwa tá a ka kéwú láàmú tọ́ yín sọ́nà. Ẹ jẹ́ kí àpẹẹrẹ kéwú tẹ́ ẹ kà kó hàn lára yín. Ẹ̀sìn Islam tẹ́ ẹ gbé dání, ẹ jẹ́ ká àpẹẹrẹ rẹ̀ ó hàn lára yín. Ìṣesí yín pẹ̀lú àwọn ẹlẹ́sìn míì, ẹ má máa pariwo iná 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 sáwọn tẹ́lẹ̀ fẹ́ kọ̀ǹfàtì wọn wọná tẹ́ ń dẹ́rùbà wọ́n yìí. Tí wọ́n bá ṣe bẹ́ẹ̀ tí wọ́n ń sá fún yín, tí wọ́n bá fi wọná, ẹ̀yin lẹ́ níyà rẹ̀ lọ́rùn, ẹ̀yin lẹ́ẹ̀mọ̀gbọ́n tẹ́ fi tù wọ́n, ẹ̀yin lẹ́ẹ̀mọ̀ ọ̀nà tẹ́ fi ṣe wáàsí tọ́rọ̀, wáàsí tó wetí gbọ́, tẹ́ fà wọ́n mọ́ rẹ̀ jẹ́ wọn ó súnmọ́ yín, kí wọ́n fi mọ̀ pẹ́sìn táwọn ń ṣe sẹ́sìn ẹ̀sìn Islam lọ́nà. Ẹ̀ ń kígbe iná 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 iná, àwọn náà gbé jáwọn wọ náà, bóyá wọ́n lọ dáná ni jáwọn wọ náà. Ṣùgbọ́n ẹ ṣe wáàsí, ẹ kọ́ ìwà Nẹ́bí Muhammad sallallahu alaihi wasallam bẹ́ẹ̀ ṣe fi ń ròyìn, ẹ kọ́ wà yẹn, ẹ jẹ́ wọn ó lè súnmọ́ yín. Látara sí súnmọ́ lẹ́ẹ̀fì rí wáàsí tó tutù ṣe fún wọn. Tí mẹ́wàá bá súnmọ́ yín, ìṣeéṣe kí márùn-ún àbí mẹ́fà kó yí padà sínú ẹ̀sìn Islam. Ẹ wàá nìyẹn sìn báyìí. So ẹ jẹ́ ká fi làákàyè ṣe é. Tíjọ́ òun ti yàtọ̀ sí tata ayé ìjọ́un. Ayé ìjọ́un tí wọ́n kàn já wọlé onílé, tí wọ́n pẹ́kù síta, tí wọ́n sun ná, tí wọ́n kóògùn síta, tí wọ́n sun ná, tí wọ́n wẹ̀ wọ́n ń ká lágídí. Béèyàn báyìí dán wò láyè sí, yọ́ fẹ́wọ̀n jura, yọ́ fẹ́wọ̀n jura o. Tọ́já wọnú ilé onílé tó pẹ́kù jáde tó ní 1 billion bẹ́ẹ̀ nú ẹ̀kú, tó kóògùn jáde, tó ń kẹ́rù jáde, tó ń sun ná. Ayé ìsìn ti yàtọ̀ sí ti jọ́hun. Wáàsí tọ́rọ̀, wáàsí onílàákàyè tó tutù tó wetí gbọ́, ńlá fi fà wọ́n mọ́ra, ńlá fi fà wọ́n mọ́ra. Tíwà ẹ̀yìn àfáàgbọ̀n bá wá dúró déédéé, ọ̀nà wo lẹ fẹ́ gbà tẹ́ fi ní mọ́ di pé ìkọ̀ọ̀kan lọ́mọ Ọyọ ọmọ wọ̀ yọ dànù, táwọn èèyàn fi ní máa kó nínú ẹ̀sìn Islam? Torí pé gbogbo yín sìn báyìí, ilé ńláńlá, mọ́tò ńláńlá, ipò ìlú ńkálukú ńlé. Ọ̀run yìí gangan ti sọ ọ̀run nù. Iṣẹ́ wo la ṣe, ọ̀nà wo la rìn tí ayé yóò fi tùbà, tọ́run ó tùṣẹ́ fún wa? Àárín ọ̀nà tó ń kálukú ọgbàró ló ń kálukú ńlé. Gbogbo ibi tó ti yẹ káàfó sòótọ́, bàbá bá ti rówó àfó lè sòótọ́ mọ́. Sọ́wọ́ ayẹ kó rí bẹ́ẹ̀. Ẹ̀já tẹ̀síwájú.
Ọmọ Ọ̀yọ́ ayé ò ní mú ẹ.
Àmín Ọlọ́run.
Ayé ò ní mú ẹ.
Àmín.
Ọ̀tá omi kéré tó bá ní okú. Bàbá onídàgbé mọ́lẹ̀ kó ṣẹ̀jẹ̀. Omi ayé kò ní gbé lọ.
Ara tá à ń sọ náà nìyẹn. Ọjọ́ fọ̀ ọjọ́ àdúrà báyìí, ṣàdúrà fún baba straight, àdúrà gidi, àdúrà tó dáa tó wetí gbọ́, kọjọ́ fọ̀ kọjá àdúrà ní gbogbo ìtẹ̀ ń ṣe yìí.
Onídẹ̀kùn lọ́la. Àmín.
Onídàkùn lọ́la.
Àmín. Gbogbo tó jẹ́ ìdùnnú ní onídẹ̀kùn lọ́la.
Subhana rabbika.
رب العزة عما يصفون والسلام.
Ẹ̀hẹ́n, ẹ rí bẹ́yẹn, ṣe é rí ẹ̀jẹ̀ á dá lé, ẹ jẹ́ ká dá a nílé tá a ti wá, kọ́mọ̀ jẹ́ pé ìta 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 nìkan ni a ti máa rí iyì láàmú rẹ̀ yẹ. Ẹ wà á rí ẹ̀sìn báyìí. So ìmọ̀ràn náà nìyẹn fún bàbá wa ìmáàmù tuntun ìlú Ọ̀yọ́. Ó yìí ti yó ń kálukú. Kí ló dé ìmọ̀ ni wọ́n mọ̀ pariwo mọ́.